Òyìnbó ní lyric clearly. Ẹ jẹ́ fara balẹ̀. Ọkùnrin eriwo yá.
Bàbá mi dùnú, ẹ káàbọ̀.
Obìnrin eriwo yá.
Gbogbo yín mo kí o, ẹ bá mi máa pín bẹ ṣe ń darapọ̀.
Eriwo yá.
Nígbà tá àti róorun ọ̀sán sùn.
Eriwo yá. Ẹni bá gbérí ìwó yá. Ìyẹn àríjẹ́rí mú. Kárí bá ṣe. Àwa ará náà gbégbá. Gbogbo ẹni gbérí ìwó yá. Ọmọ ẹ ò níyàn kú. Aya ẹ ò níyàn kú. Ọkọ ẹ ò níyàn kú.
Ẹ jẹ́ akẹ́rì ìwóyà, eriwoyà, àyàgbò àyàtọ̀ eriwoyà. Màámi, màámi Sunshine, ẹ má bínú sí mi. Ẹ má bínú pé màámi máa bínú pé mo jáde báyìí. Ẹ má bínú, ẹ jọ̀ọ́. Ẹ káàbọ̀ wá. Ẹ káàbọ̀. Ó kí gbogbo yín o. Ẹ káàbọ̀, tẹ́ ẹ ṣeun tẹ́ ń darapọ̀. Ẹ bá mi máa pín. Àfọmọ́ lè bá o. Àwọn ọmọ yọ́ lè bá bàbá wa Ògúndípẹ̀ Túndé, ẹ káàbọ̀. Bàbá Ṣọ́lá Ayọ̀dèjì, ẹ káàbọ̀. Bàbá Babátúndé Mùtìmí, mo kí yín o. Olúwayẹmísí Babátúndé, love you so much, màmí.
Owó táwọn wá ìlú ló wà. Ìrànjẹ́ òde.
You are from Ilishan Remo, love you. Remo to the world.
Ìrànjẹ́ òde ò igi ẹlù.
Àfọmọ́ yọ́ lè bá o. Bàbá mi Mọ́gàjẹ́ Ọládipúpọ̀, àwọn wèrè yẹn wọn lè ṣe kọ́ má ṣe bí ọmọ wèrè. Àfọmọ́ yọ́ lè bá o. Yébà. Orí Ifá ti kúrò ní ẹyẹ o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Ṣé ń gbọ́ mi dáadáa? Ṣé kò máa crack? Ogbó atọ́ àsúrè wòrìwò fún bàbá mi Fọlámi.
Tó bá jẹ́ ká ṣe.
Eré Ifá ọ̀gá ní Ifá ní ọ̀ṣẹ́ àwòkọ. Ìyá mi Bukky Oguns, love you so much. Lawal ọmọ Oòduà, olólùfẹ́ mi òtítọ́.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o. Orin Ifá tó gbẹ́jú owó
Tí kì í ṣe porin ìmọ̀ máa rí máa kọ́ o. Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn. Thank you for the love and like.
Ènìyàn ò bá ronú jìn.
Ọwọ́ yẹn ohun rere lẹ máa máa fi ṣe láṣẹ Èdùmàrè. Ébà kò lè bá wa kọ́ o. Anthem wa ó gbádùn wọn. Bàbá mi Fáṣọlá Fáfẹ́mi Ìdòwú, ẹ káàbọ̀. Ìyá mi Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, love you so much. Bàbá mi Ifásànyà Adélékè, 100% ìṣẹ̀ṣe làgbà bẹ́ẹ̀ ni. Bàbá wa ọmọ Ìgbò Olúkáyọ̀dé Ṣínà, ẹ káàbọ̀. Àfọmọ tó ń yọ nílé Ifá Túnlé Múlẹ́rọ́. Bàbá mi, love you so much. Gbogbo yín ni mo nífẹ̀ẹ́ sí. Bàbá mi Dọ̀tun Dúrójayé, I love you so much. Gbogbo yín ni mo nífẹ̀ẹ́ sí pátápátá. Èní yìí cruise là ń jẹ. Òtítọ́ ọ̀rọ̀ dẹ̀ ni ọ̀rọ̀ máa bọ́. Bí ọ̀rọ̀ àwọn kan, á ní ọ̀rọ̀ máa bọ́. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ má gbàgbé, jẹ́ n sáré fi àkókò yìí Fi ta yín lólobó o. Tẹ́ ẹ̀ bá tí subscribe sórí YouTube page mi, ẹ nífẹ̀ẹ́ mi tó o. Ẹ bá mi lọ subscribe sórí YouTube page mi. Ẹ mọ̀ pé mi ò kí ń sábà sọ, ṣùgbọ́n mo rí wípé ẹ̀yin olólùfẹ́ mi, tí mi bá sọ fún yín, ẹ̀ nímọ̀ tó ti yé yín. Ẹ bá mi lọ subscribe sórí YouTube page mi, Òṣàtọ́lá Abímbọ́lá. Tẹ bá ti tẹ Òṣàtọ́lá, ó méjì ní kẹtẹ̀ sí Òṣàtọ́lá Abímbọ́lá. Bẹ́ẹ̀ ni ẹ rí YouTube page mi. Ẹ bá mi subscribe sí, kẹ́dẹ̀ tẹ notification bell yẹn, ìyẹn agogo tó wà lójú ẹ̀, so that tí n bá ti fẹ́ wá sí live, ó lè máa fi sọ fún yín pé mo ti wà ní live àbí mo ti gbé fídíò sórí page yẹn, ẹ lè rí wò lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ètò wa Ìṣẹ̀ṣe Làgbà. Òṣàtọ́lá Abímbọ́lá ni atọ́kùn ètò yín. Ẹ má gbàgbé, tí ẹ bá ti ń darapọ̀ mọ́ mi, ẹ bá wa máa pín in. Ẹ bá mi wí fún alára pé mo ti wà níbí ní digbí. Ẹ sọ fún ajérò wípé mo ti wà níbí ní digbí. Ẹ bá mi sọ fún Ọ̀rọ̀gùn léèlà pé mi ọmọ yín kékeré inú ilé yín, mo ti wà níbí ní digbí. Ẹ má gbàgbé láti bá wa máa pín. Ẹ ṣeun, ìyá mi Ọlájùmọ̀kẹ́ Àjọkẹ́, ní ẹ ti subscribe látọjọ́ tó ti pẹ́, látàyè one láti jọ wà papọ̀. Bàbá mi Túndé Múréró, ẹni kò sí problem, ẹ tètè yá lọ ṣe báyìí báyìí o. Ẹ̀rí ìfẹ́ mi, ìfẹ́ yín sí mi nìyẹn o. Ẹ ṣeun, mo dúpẹ́. So ẹ bá dẹ̀ ní àwọn videos tó wà lórí ẹ̀ náà, ẹ lè máa share, kẹ̀dẹ̀ máa like ẹ̀, so that a máa share fún àwọn ẹlòmíì tí wọn ò mọ̀ nípa page yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo kí yín, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ ti rí àkọ́rí ètò wa, Lágbàjì múlẹ̀. Ẹ̀yin Ìlọrin mẹ̀sù jàǹbá, bó ṣe pè yín náà lẹ ṣe jẹ́. Ẹ máa ń pa irọ́, irọ́, irọ́ ojúkorojú. Kán ká yín mọ́ díẹ̀ báyìí, kán ká yín mọ́ bí tẹ́ ti ń ṣe nǹkan, kán ká mọ́ yín lọ́wọ́, ẹ máa máa pa irọ́ ni. Irọ́ ti ba ayé yín jẹ́. Kí ló dé tẹ́ ẹ lè sọ̀rọ̀, kẹ́ dúró lórí ọ̀rọ̀ yẹn, yàtọ̀ sí gbogbo àwọn mùsùlùmí? Kí ló dé tí ẹ ò lè sọ̀rọ̀? Ìwọ máa gba máa ṣe tiẹ̀ ń bẹ̀ o. Ìwọ ẹrú, ẹrú ọmọ ẹrú, máa ṣe tiẹ̀ ń bẹ̀. Gbogbo comment ẹni mo kúkú ń rí. Ìyá mi Tóyìn Mọ̀dí, mo mọ̀ pé ti máa wà ní the other page. Ìwọ máa ṣe tiẹ̀ ń bẹ̀, gbogbo comment ẹni mò ń rí, máa ṣe ń bẹ̀. Ẹ ò ń japoro ni, bó ṣe máa ń rí nìyẹn. Kò yẹ kó má rí bẹ́ẹ̀. Bó tó bá tí nǹkan bá káyàn lára náà, bó ṣe máa ń rí nìyẹn. Sórí àwa ọmọ ò rí wa ni. Tó bá lọ wo under comment section ni, tí ẹ̀yin olóṣùkà bá ń ṣe nǹkan, ẹ rí wípé comment àwa ọmọ kò kí ń wọ́pọ̀ ń bẹ̀ gangan. Tó ti yẹ, àwa ò ní time yín, ẹ̀yin lẹ máa ń lọ kiri. Ẹrú máa ń wá gbogbo possible means láti ṣe kí ni, láti gbèjà olówó ẹ̀ ni. Àwa ọmọ ò kì í ṣe bẹ́ẹ̀, torí àwa mọ̀ wípé òtítọ́ òun ló máa lékè lọ́jọ́kọ́jọ́ àti nígbà gbogbo. Ṣé o ti yé ẹ? So má ṣe rí ẹ lọ, mi ò bínú lénìí. Ṣó ti yé ẹ? Mi ò bínú lénìí. Tó bá jẹ́ ọjọ́ tí mò ń bínú ni, gbogbo comment ẹ yẹn màá ti block ẹ. Gbogbo àwọn tí mo block lórí page mi, trust me, ìjọ́ tí n bá ti sọ wípé if you comment rubbish, I block you. Ọmọ prison yẹn, kò sẹ́ni tó máa yọ ẹ́ ń bẹ̀ o. Ibẹ̀ ló máa wà títí ayérayé o. Mo wà búgun, mo máa lọ sórí profile mi, kì í bà níyìn lórí page mi nìkan. Màá lọ sórí profile àti gbogbo fake profile tó bá ti ń rò in nearest future láti ṣí. Facebook ti fààyè yẹn sílẹ̀, option yẹn máa ń wà ń bẹ̀ gidi gan. Ṣó ti yé yín? Màá wá block ẹ̀ pé ẹni tó bá ti lè fi profile yẹn ṣí any other fake account, o ò lè rí page mi. Ṣó ti yẹ yẹn lọ́pẹ̀ yẹn ẹ̀wọ̀n gbére. So kẹ́ tètè ya mọ̀, tí n bá ọjọ́ tí n bá ti gbégún dé, tí n bá ti sọ wípé abégúndé ni mò ń jẹ́ lénìí o, ẹ má sọ rádaràda lórí page mi. If you comment rubbish, I block you. Kẹ́ ti tètè ya mọ̀ pé mo serious gan. Lénìí, you can comment whatever rubbish you wish to comment. Bàbá mi Akínògùn, àwọn látàyè wà mí nìyẹn. Ẹ káàbọ̀. Àjọbẹ̀rẹ̀ ṣẹ̀ṣẹ̀ làgbà ni. Kí ló dé ẹ̀yin mùsùlùmí? Tó bá gbèyàn lábì fún rádaràda, ẹni wà ẹ máa ń pa ìfun ẹ̀ mọ́ ni.
Lábíbù Lágbàjì, àgbàlagbà ni ẹ́, oníyàwó, ó láwọn ọmọ, ó wà òkè. Bó tilẹ̀ jẹ́ wípé òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀ ní gbogbo ayé fi ń wò ẹ́, ó rí bó ṣe máa ń rí ni. Tó bá múra tán, ó yẹ kó dúró wájú rírọ̀ àì kó wò ó pẹ̀lú gbogbo òṣùká ayé, ẹrù ayé bàǹbà tí Allah ò lè rù tó wá dìlé yín lórí. Àwọn tó ní ẹrù yẹn gan, desert làwọn tí ń rù ú. Lágbàjì, àwọn tó ní ẹrù ayé tẹ̀yìn ń wé kiri, tẹ sọ́ di daily activities, tó jẹ́ pé lójú ara yín, tẹ́ ẹ̀ bá tí ì bọ́ síta pẹ̀lú ẹrù yẹn lórí, ẹ̀ tí ì complete. Àwọn tó ní gangan, wọn kì í wé bẹ́ẹ̀. Lágbàjì, ó yẹ kó lè gbìyànjú ẹ̀ wò, dúró níwájú. Ó ṣe jàre, ó ṣe ẹrú tó dáa, ẹrú tó gbáàsì, ó ṣe tó ṣe bá mi tag ẹ̀ yẹn. Ọlọ́run ọba ń gbọ́. O ṣeun, mo nífẹ̀ẹ́ nǹkan tó ṣe yẹn. Fún nǹkan tó wá ṣe yẹn, mi ní block yẹn lórí page, mi ní block yẹn lórí page. Ó ṣe bá mi tag Lágbàjì yẹn. Ẹ ṣe gidi gan, thank you so much. Olúwa ṣeun, omi fi sáyọ̀ ẹ̀ káàbọ̀. Àgbàlagbà ni ẹ́. Sórí nígbà kan, nígbà tá a wà kékeré, tá a bá ṣe nǹkan tó bá ká wa mọ́ bẹ́ẹ̀, a máa ma sọ wípé àwa kọ́ la ṣe, tó rà kéré, tó rà mọ̀ pé tó bá padà, tá bá own up to it, ẹ́ wọ́n máa nù wá lánàá jalè sí i. Ìdí nìyẹn tá a ṣe máa ń sá. Tó bá ti o gbọ́, ẹ gbọ́ nígbà tẹ́ ẹ lọ sí school, ẹ̀yin tẹ́ ẹ lọ sí school nínú àárín àwọn ẹrú yìí, ẹ ti gbàgbé nǹkan ni. Ó ní Mr Nobody, Mr Nobody, òun ló máa ń pe poem yẹn. Ó ní all the mischiefs that is done is done by Mr Nobody. Mi ìrántí ẹ̀ vividly dáadáa mọ́. So tá bá ti ṣẹ̀, tá bá ti ṣe nǹkan tí dánú ilé, táwọn òbí wa bá ti béèrè wípé ta ló ṣe kinní yìí, lágbájá, ta ló ṣe kinní yìí, ẹ gbọ́, èmi kọ́ o, èmi kọ́ o, eléyìí asẹ́, eléyìí asẹ́, èmi kọ́ o, Mr Nobody ló wá ṣe yẹn. Nítorí wípé à ń bẹ̀rù ẹgbà. Ṣùgbọ́n máa ń tó èjì kan téèyàn bá dàgbà dé stage kan. Ifágbénga Ifátókí, love you so much. Bàbá mi Ilésanmí Àjàyí, ẹ ṣeun. Lawal Moruf Ọláníyì, thank you so much. Sọ́gbà tó wá tó stage kan, táwa náà ti wá dàgbà dé level kan, àwọn nǹkan tá a ṣe nígbà yẹn, tá a máa ṣe nígbà yẹn, tó máa sọ pé ta ló ṣe, tá a máa sọ wípé rárá, kì í ṣàwa, tó máa di Mr Nobody ló ṣe é. Àti wá own up to it lójú àwọn tó máa ń ronú láti nà wá lánàá dojúbolẹ̀ ní kékeré yẹn gbà yẹn, wípé ẹni tó bá ti sọ wípé òun ṣe nǹkan yẹn nígbà yẹn, ànàbàjẹ́ ni wọ́n máa nọrú wọn. A ti wá ń sọ ojú àwọn bàbá wa, ojú àwọn ìyá wa, ojú àwọn kí ló ti ń porú ẹ̀, alámòjútó wa ń gbà náà, àwọn tó tọ́ wa dàgbà ń bà náà, àti wá ń dúró, àti ń wo ojú wọn bá àti ń sọ wípé èmi ni mo ṣe é. Pátápátá kò yẹ kó ṣe ni o, má ṣe bẹ́ẹ̀ mọ́ o. O gbọ́ táwọn bàbá wa máa ń sọ kinní kan, wọ́n á ní màá sọ pátápátá, wọ́n á sọ pé kì í má sọ bẹ́ẹ̀ mọ́ ni. Àìwí bẹ́ẹ̀ ká kú bẹ́ẹ̀. Labib Lágbàjì, coward yẹn. Mo mọ̀ pé ibi tó gbọ́ yìnbó dé, ó yẹ kó gbọ́ èdè yẹn, word yẹn ó yẹ kó gbọ́. Coward òun ni ẹ́, ọ̀lẹ òun ni ẹ́, Labib Lágbàjì. Only a coward ló máa sọ̀rọ̀ tó tún máa wá ṣe nǹkan míì. Coward ni ẹ̀. O fẹ́ mọ̀dí tó fi jẹ́ coward? Ní ayé ìgbà kan, ìgbà tí ọwọ́ yóò tí ì tẹ Tani Ọlọ́run láti jí gbé lọ sí Ìlọrin, ó ti gbàgbé ni. Tani Ọlọ́run was your worst nightmare. Ìṣe ló dàbí ìgbà tó jẹ́ wípé tó bá sùn lójú àlá, lójú ayé, o ò tiẹ̀ wá gbádùn mọ́ lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ó ti gbàgbé ni. Nítorí Tani Ọlọ́run mà ló ṣe dá wákà. Ó ti gbàgbé irú wákà tó dá lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run.
Ó ti gbàgbé gbogbo àwọn ọmọ ọlọ́mọ, àwọn ọmọ unfortunate ọmọ tó jẹ́ pé báyìí pé wọ́n wà fortunate enough láti rí the brighter side of life. Ó ní ogun jọ pẹ̀lú ẹ̀rù kẹrù tiwọn náà dì lórí, tó wá dìlé àwọn ọmọ yẹn lé lórí, tó wá ń ṣe wọ́n bí ọmọ ogun, tó wá kan orin ogun fún wọn, táwọn náà wá ń gbé orin lẹ́yìn ẹ̀. Ó ti gbàgbé ni kó tó di wípé ọwọ́ yín bá Tani Olohun tẹ́ ẹ jí gbé lọ síbi tẹ́ ẹ jí gbé lọ. Ojoojúmọ́ tó bá bọ́ sórí social media, orin Tani Olohun ló mú sẹ́nu. Áyùn ẹ̀ ló yún ẹ̀. Orí máa ń ta ẹni, ẹ̀dọ̀fóró máa ń ro ẹni. Gbogbo orí ẹ̀ máa ń gbóná lórí ọ̀rọ̀ Tani Olohun ni. Bí kò rí mú, bí kò pa ni. Ó gbàgbọ́ àwọn messages tó send sí ni. Ó wá di ní nígbà tí ọwọ́ yín wá mú tán. Tí Olódùmarè wá bá Tani Olohun ṣe, tí èṣù ọ̀dàrà kó sí yín nínú. Torí bẹ́ẹ̀ ṣe mú yẹn, tó bá jẹ́ pé ẹ lè pa on that spot níbi tí ẹ ti tàn wá pé kó gbé aṣọ wá yẹn, tó ti kó wá gba aṣọ lọ́wọ́ yín yẹn, tó bá jẹ́ wípé bó ṣe wá láti rò pé wàá gba aṣọ fún lọ́wọ́ yín ni, ẹ lè yín lọ́rùn kẹ́ jù sínú igbó. Nǹkan tó ẹ̀ bá ṣe nìyẹn. Ṣe bí gbogbo ayé ò ní mọ̀ pé ẹ̀yin Ìlọrin lẹ wá mu? Ṣùgbọ́n èṣù ọ̀dàrà ò ní fẹ́ kí ẹni re kó kú síkú ipò kàní. Òun ló fà á tó jẹ́ wípé èròǹgbà ọkàn yín ó yí padà sọ́ di ire. Kẹ́ ẹ lè ṣe ẹlẹ́yà ojú táyé tí gbogbo ayé máa rí i, kẹ́ ẹ ṣe ẹlẹ́yà, kẹ́ ẹ ṣe ẹ̀sín tí gbogbo ayé máa padà rí wípé alábùkù èèyàn ni yín. Òun ni ò ṣe jẹ́ kí ẹ ráyè pa Tani Olohun, kẹ́ conclude wípé ẹsẹ̀ tí ẹ bá ti bá ẹ̀yin lọ́rùn kẹ́ jù sígbó ni. Òun ló ṣe jẹ́ kẹ́ conclude, ẹ rò wípé nínú mind yín ẹ ti lérò myopic thinking yín wípé tí ẹ bá ti mú Tani Olohun báyìí, gbogbo wa máa dákẹ́, a máa lọ gbére lórí social media ni, ẹnu wa máa wọ́ lù ni. Ó wá shock ilé ayé yín ìgbà tẹ mú Tani Olohun ní nǹkan tún wá bà yín sí. Bó ṣe ń jùlé yín lọ́tùn lọ́hùn, jùlé yín lósì, ògúnlùtù burúkú ń ba ilé ayé yín, ẹ̀ mọ bí tẹ́ ẹ máa gbé gbà mọ́. Labib Lágbàjì ó wá bọ́ síta nítorí wípé ẹ ti gbìyànjú gbogbo agbára yín láti lérò wípé bí Tani Olohun ṣe wà nínú ibi tẹ́ ti mọ̀ yẹn ní àwọn tẹ̀ sí yìí, wípé ó máa sọ wípé òun ti yí padà, òun á di mùsùlùmí, kẹ́ ẹ lè filẹ̀. Lákọ̀ọ́kọ́ náà, ẹ kọ́kọ́ rò wípé you will bring all of us down to our knees, ká máa bẹ̀yìn. Kò rí bẹ́ẹ̀, torí pé ẹni ẹmẹ́ni kan ṣoṣo ẹ wá de yín mọ bí ìgbà tó máa mọ lọ́dẹ, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ wá de yín mọ bí ìgbà tó jẹ́ wípé ẹ ti ní greatest achievement of your life lórí ẹ̀yìn èèyàn kan ṣo. Nígbà tẹ́ ẹ̀ ní achievement kankan rí, kò sí ẹnikẹ́ni tó mọ̀ yín, ẹ wá ń wá attention. Tẹ́ bá tiẹ̀ ń wá attention, kò ń ṣọ̀nà tẹ́ gbégbá yẹn, ó sọ ẹ̀ l'image yín gidi gan ni, ẹ ń rùn gidi gan. Ọ̀rọ̀ yín ò dùn gbọ́ sétí fún gbogbo aráyé. Àwọn èèyàn tó jọ́ mọ́ mùsùlùmí ẹgbẹ́ yín gan, ìríra ló fi ń rí yín, ẹ̀ ń kó ìríra bá wọn, ojú ń tì wọ́n nítorí tiyín. Ojú ń tì wọ́n nítorí tiyín. Labib Lágbàjì, lórí ọ̀rọ̀ Tani Olohun, òun mà ló fẹ́ kúlé nígbà kan ló ń sọ ní gbogbo ọ̀nà. Tó bá wá, tó bá ṣe é, kó máa bọ̀ ní Ìlọrin, kó máa ṣe gbá ní Ìlọrin. Ẹ wá gbọ́, ó ti gbàgbé. Ó wá bọ́ síta lẹ́nu ọjọ́ mẹ́ta yìí nítorí wípé admin Tani Olohun ó ṣe ètò fún ẹ. Torí wípé admin Tani Olohun ó ṣe ètò fún ẹ. Ó wá sọ fún ẹ wípé, àti pé brother Tani Olohun náà tún bọ́ síta, ó wá sọ fún gbogbo ẹ̀yin àáfàá wípé Tani Olohun sọ wípé òun ẹnikẹ́ni iṣẹ́ láti bẹ̀bẹ̀. Orí yín bá ta tẹ́lẹ̀, orí yín yí, àbí bẹ́ẹ̀ kọ́? Orí yín wá yí. Lágbàjì, fídíò tó sọ wípé wọ́n sọ pé ó lọ bá wèrè sùn yẹn, ṣé èní yìí ni Tani Olohun upload ẹ̀?
Ṣé ní ló upload ẹ̀ ló ṣe wá ìgbà tó ń rí response gbogbo wa, tó ń rí response admin Tani Olohun, tó ń rí wípé bùgá yẹn pọ̀, àjọ ẹni tí àárẹ̀ mú àṣàrẹ̀ òrí wa ní gallant, àjọ ẹni tó ń ronú. Ṣó ti yẹ ọkàn wa ò pòrúurú? Bẹ́ẹ̀ ṣe fẹ́ kó rí kò padà rí bẹ́ẹ̀ mọ́ yín lọ́wọ́. Òun ló wá ń dùn ẹ́. Ìwọ náà wá ní o fẹ́ gbé case tiẹ̀ bọ́ síta, o ti ready láti ṣẹjọ́. Tó ẹ̀tẹ̀ tó wá sọ direct, wọ́n ní sàn láàrin ajé nìkan ṣò ní mú ní pẹkọrọ. Tó bá sọ directly pé à látijọ́ ọjọ́ yìí o, èmi náà ń wò wípé ẹ̀sùn tó tiẹ̀ fi kàn yẹn o, ó ti ń tó o bíi pé kó lọ ìrìn àjò àrèmábọ̀ ni o. Ṣùgbọ́n gbà tó ti ń rí pé ẹjọ́ yẹn fẹ́ máa ní ojúbọ̀ báyìí, ló fi wá wò wípé kí wọ́n náà fi tiẹ̀ kún. Ṣé mo bá a gbọ́ yẹn? Ṣùgbọ́n ó wá sọ, èèyàn ò lè jẹ́, wọ́n ní leopard kò lè change skin, kò lè padà yí àwọ̀ ẹ̀ padà, torí wípé àmọ̀tẹ́kùn làmọ̀tẹ́kùn máa máa jẹ́. Ó wá ń sọ bí èèyàn re, ẹni re, èèyàn yìí, òun tiẹ̀ kọ́kọ́ pity tẹ́lẹ̀, nígbà tóun wá pity, ìwọ ń ṣe bó ṣe máa dáa bí gbogbo ẹ̀ ṣe ní ìbàjẹ́. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ìwọ Lágbàjì, ìwọ pity Tani Olohun.
Àmọ́ kò yẹ kí mi ò lọ, torí mi náà bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo bá lẹ́jọ́. Tẹ́lẹ̀ mo fẹ́ fojú àánú wo ẹjọ́ tẹ́lẹ̀.
Ṣé ń gbọ́ ṣá?
Fojú àánú ẹjọ́ kì í ṣe ẹjọ́ tèmi. Ní ẹ̀dá kẹ́mi sọ yẹn tẹ́lẹ̀, mo ti sọ ìgbà wọn náà, kì í ṣe ẹjọ́ tèmi náà. Ó máa sọ àwíjàre rẹ̀ nítorí tó sọ irú tó fi kẹ̀mí náà ní àìdá tó pè mí fún gbogbo ayé lẹ́yìn tí mo ti kú yòókù láti 38 years báyìí, mo ti máa gbé báyìí 38 years.
Come for what now?
Mo ti máa kí mo ti sọ 38 years.
Níta gbangba.
38 ọdún àti mẹ́jọ mo ti ń sọ̀rọ̀ báyìí. Òun bẹ́ẹ̀ tí mo ti
It's not with me.
mo láti 38 years yẹn ẹnì kan wáyé fún mi òun kà á sí fídíò ìjọba tó fún wa báyìí.
Mo fẹ́ kẹ́ ẹ gbọ́ láti bẹ̀rẹ̀. Èdè go and sit down. Ó rí pé mo wà láì.
Torí mi náà bá lẹ́jọ́.
Go and sit down, please. Torí òun sùn tẹ́lẹ̀ ni.
Àbí ẹ̀tọ́ kí n lọ bá wọlé kí n lọ. Àmọ́ kò yẹ kí mi ò lọ torí mi náà bá lẹ́jọ́. Bẹ́ẹ̀ ni mo bá lẹ́jọ́. Tẹ́lẹ̀ mo fẹ́ fojú àánú wo ẹjọ́. Wọ́n báyìí ìfojú àánú ẹjọ́ kì í ṣe tèmi. Ní ẹ̀dá kí mi sọ ẹ̀ tẹ́lẹ̀, mo sọ ìjọba rẹ̀ kì í ṣẹjọ́ tèmi náà. Ó máa sọ àwíjàre rẹ̀ nítorí tó fi sọ irú tó fi kẹ̀mí náà ní àìdá. Orúkọ tó pè mí fún gbogbo ayé lẹ́yìn tí mo ti kú yòókù láti almost 38 years báyìí, mo ti máa gbà báyìí 38 years mo ti máa gbà tí mo sì wá sí 38 years 38 ọdún àti mẹ́jọ mo ti ń sọ̀rọ̀ báyìí.
Gbangba.
Òun náà bẹ́ẹ̀ tí mo 38 years báyìí.
Fún ẹbí.
Ok, ṣé orúkọ tí mo mọ láti 38 years yẹn ẹnì kan wáyé jáde sọ́dún ní owó kan àti fídíò ìjọba tó fún wa báyìí fún mi. 38 ọdún ni mo ti sọ̀rọ̀ báyìí káàkiri àgbáńlá yìí. Nínú ṣe láti sọ bí náà ní tó sọ níbi fídíò rẹ̀ tó sọ pé èmi
Ṣé ń gbọ́ kínní dáadáa?
Ó ní wọ́n mú wèrè ká lọ kí n bá wọn tọ́jú wèrè yẹn wá lójú wọ́n á mú wèrè yẹn wọ́n mú lọ sí wọ́n kọ̀ ní pé wọ́n lọ bá sọ bẹ́ẹ̀. Wọ́n á lọ sí lọ́la sí láàrin irú wèrè. Tú kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Èpè ò dá nínú sẹ̀ríà àmọ́ yín ṣe ìpèlè sí. Mo bí ọmọ mo lọ́kùnrin mo lóbìnrin. Tó bá kẹ́ bó ṣe sọ̀rọ̀ bá wáyé bẹ́ẹ̀ ló tọ́ gbogbo wọn yìí ní jìnnà. Àmọ́ tí wàá wáyé bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ tó ń wí ká ká bẹ́ẹ̀ àti tẹ́ àgbẹ̀ àti tẹ́ bí tì.
Àmín.
Kí ló wí? Gbogbo ọmọ tí mo wá bí tó wá rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ní jèrè. Ṣiṣẹ́ ti débi tó ga díẹ̀ nínú Nàìjíríà yìí. Ẹ lọ tẹ́ ọkọ̀ mi sínú gọ́gùn. Gọ́gùn ó sọ ọkọ̀ mi fún yóò gbé mi. Ẹ mọ irú èèyàn tí ń sọ̀rọ̀. Lọ tẹ gọ́gùn kọ́ la.
Ok, ẹni fídíò yẹn ò clear.
Yóò gbé ìta ṣe bí àgbà.
Ok, ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ṣeun màámi BOS.
Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ ti wo fídíò yẹn. Èmi náà kì í like àti máa play àwọn fídíò yẹn because most of àwọn tó máa bí o mọ reason tí ò fi lo kí ló ti ń porúkọ ẹ̀, gbohùngbohùn tó wà lọ́wọ́ ẹ̀. So ó sọ wípé òun lòun ń pẹ̀tù sáwọ̀ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n nísìnyí òun ò pẹ̀tù sáwọ̀ tẹ́lẹ̀ lábẹ́lẹ̀ mọ́. Ó ní tẹ́lẹ̀ òun lòun sọ fún gbogbo wọn pé kí wọ́n má jà. Lukman Tijani, thank you so much, my love. Bàbá mi. So òun lòun sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kí wọ́n má jà. Ṣùgbọ́n orí òun ti wá tẹ́lẹ̀ báyìí, òun ti ready láti ṣe ẹjọ́ pẹ̀lú Tani Olohun. Mo ní kẹ́ bá mi máa comment kí Yorùbá voice out. Ẹ bá mi comment. Ọpẹ́lọpẹ́ màámi Bukky Oguns. Ẹ ṣeun jàre màá. Ẹlòmíì tó bá ti ń gbọ́ ètò lọ́wọ́ lọ báyìí, wọ́n máa ń ṣe oríṣiríṣi nǹkan míì lọ lọ́wọ́. Mi ò blame yín pé ẹ comment. So now, Labib Lágbàjì, ó sọ wípé òun bínú tẹ́lẹ̀, but ní ìsìn ní báyìí ò bínú mọ́. Ẹ pé o ò bínú tẹ́lẹ̀ tẹ́lẹ̀, mo ò mọ̀ bóyá ẹ máa gbọ́ ẹ lè.
Tani Olohun ọ̀yàn kan send kíní.
Oníwọ ni olùpẹ̀tù sáwọ̀ lábẹ́lẹ̀. Lágbàjì, báwo ló ṣe fẹ́ jẹ́ olùpẹ̀tù sáwọ̀ lábẹ́lẹ̀? Ó rí pé kò possible, irú ló fi yẹn pa. Báwo ni ìwọ tó jẹ́ wípé more than anybody nígbèsí ayé, you want Tani Olohun dead? Which there is evidence to prove for it. Which there is evidence to prove for it. Torí gbogbo actions ẹ̀, o kì í ṣe lábẹ́lẹ̀, o máa ń ṣe sí gbogbo àgbáńlá ayé ni. Gbogbo ẹ̀ la máa ń rí lórí social media. Ìbànújẹ́ máa ń gorí ọkàn ẹni tó bá ti ń rí Tani Olohun lórí social media tó ń sọ̀rọ̀. Ó jẹ́ kó ní sleepless night. Ó sọ pé ìwọ ò fẹ́ ṣẹjọ́ pẹ̀lú Tani Olohun tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìwọ fẹ́ mójú kúrò nínú ẹjọ́ yẹn ni. Ọ̀nà wo nìyẹn? Mo wí ilé náà máa sọ̀rọ̀ síta.
Sí mi nísìnyí.
Now ẹ wá gbọ́ ilé ẹ tó pé
Inú ìṣesí àti ìsọ̀rọ̀.
ẹni tó sọ wípé òun fẹ́ kí peace reign.
Sẹ́rù ń bà wá ní àbí gbogbo yìí iṣẹ́ tó wá bájà yìí, gbogbo yẹn náà dẹ́tẹ́ kóra yín jọ yìí.
Lè
Àti tó ń bá sí Ìlọrin o. Ọlọ́run bá ṣàánú ìyá rẹ̀, Ọlọ́run jẹ́ kó wá. Mo ti kọ́ ní fọlá rẹ̀ gàn.
Àbóhùn kọ́ rèé, torí ẹ máa ń deny.
Mo ní wọ́n lò fẹ́ wá bá wà ní Ìlọrin.
Ṣe bóun rèé? Àbẹ́ ẹ̀dá ohun ẹ̀ mọ̀mọ́, torí ẹ máa ń pa irọ́ gidi gan. Ó ṣe fídíò yìí, mo ń bọ̀, máa gbé jáde látòrí YouTube. Ṣe àwọn pé YouTube máa, yes. Ó dẹ̀ pé wọ́n rí gbé sórí péèjì wọn ni. Tani Olohun ló ṣe kíní fídíò yìí. Ó ṣe fídíò yìí, ó ti ń lọ bí approximately 3 months ago now. Ní gbogbo saga ìyá ọlọ́ṣun kò ṣe ìyá ọlọ́ṣun yẹn. Ní gbogbo saga ó ṣe ìyá ọlọ́ṣun kò ṣe ìyá ọlọ́ṣun yẹn. Ní ìgbà tá à ń sọ̀rọ̀ nípa ọdún ìṣẹ̀ṣe. Now ẹ wá gbọ́n nǹkan tí ó sọ.
Sẹ́rù ń bà wá ní àbí gbogbo yìí iṣẹ́ tó wá bájà yìí, gbogbo yẹn náà dẹ́tẹ́ kóra yín jọ yìí. Àti tó lóun bọ̀ wá sí Ìlọrin o.
Ṣé ẹ̀ ń gbọ́ dáadáa sí?
Ọlọ́run bá ṣàánú ìyá rẹ̀, Ọlọ́run jẹ́ kó wá. Mo ti kọ́ ní fọlá rẹ̀ gàn. Mo ní wọ́n lò lò fẹ́ wá bá wà ní Ìlọrin. Wọ́n lò lò fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa retí rẹ ẹni èṣù. Àwa ń retí rẹ Èṣù.
Ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀ ń gbọ́ kínní? Ẹ jọ̀ọ́, ẹ bá mi comment bẹ̀.
Sẹ́rù ń bà wá ní àbí gbogbo yín iṣẹ́ tó abájá ni gbogbo yín ẹ̀rẹ̀ ń dẹ́tẹ́ kóra yín jọ yìí. Àti tó lóun bọ̀ wá sí Ìlọrin o. Ọlọ́run bá ṣàánú ìyá rẹ̀, Ọlọ́run yẹ kó wá. Nítorí bọ́lá rẹ̀ gà. Mo ní wọn ló fẹ́ wá bá wà nílọrin. Wọ́n ló fẹ́ wá bá wà nílọrin.
Ok, ẹ ṣeun.
Àwa ń retí rẹ ẹni èṣù. Àwa ń retí rẹ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti yẹ.
Ṣé ń gbọ́?
Mẹ́sẹ̀jì mo sọ fún ẹ̀yin. Wọ́n ló fẹ́ wá bá wà nílọrin. Àwa ń retí rẹ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Pẹ̀lú àwọn ọmọ kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọn ló fẹ́ wá bá wà nílọrin. Wọn ló fẹ́ wá bá wà nílọrin. Àwa ń retí rẹ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọ́n bọ̀ wá. O fẹ́ pa championship rẹ jẹ́nu. Gbogbo àwọn tó ti rò pé
Ẹ loud fóònù yìí, màámi Jọkẹ́ Bọ́dúnrìn.
O fẹ́ kọ́ o fẹ́ tètè jẹ́ ọ̀gẹ́. Iye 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 o. Má bọ̀ wá. Má bọ̀.
Ibi tó kàdá dé yeyeyeyeye o. Ah, ó ń ronú ìwà ibi tó fẹ́ ṣe fún Tani Ọlọ́run tó bá rí.
كيف فعل ربك بأصحاب الفيل ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم من حجارة من سجيل.
Súrà tó ń ké yẹn, mi ò wà interested in it. Ṣé ẹ ti gbọ́? Ó ní wọ́n ní olóòfẹ́ wá bá wa ní Ìlọrin, àwa ń retí ẹ ẹni èṣù. Ẹni èṣù ní ẹlẹ́ ọmọ èṣù ni òòrí ni èṣù yẹn ló dáàbò bò títí tẹ̀ fi tí ìrònú àti pa kẹsọ́ sínú igbó tí ò fi wá sí yín lọ́kàn, because you could have done it. It would have been a clean way, clean job. Tẹ bá pa Tani Ọlọ́run, tẹ jù sínú igbó, kò sí anybody tó máa mọ̀ pé àti Ìlọrin lẹ ti wá pa, bọ́tà máa mọ̀ pé àwọn mùsùlùmí ló ṣiṣẹ́ yẹn. Ẹ̀rí tẹ ti expose ara yín. Nítorí ẹ̀yin ń wò ó wípé ẹ̀yin ò wo gravity ọjọ́ iwájú nǹkan tẹ́ fẹ́ ṣe, because your mind, in your mind, nínú mind yín ni wípé kẹ́ ẹ get rid Tani Ọlọ́run, but ẹ tún wá ń rò ó wípé tí gbogbo ayé bá wá mọ̀, irú àwa yìí tá a bá mọ̀ pé yìí lẹ gbé, ó máa wá sọ ìbẹ̀rù sí wa ní ọkàn pẹ̀lú gbogbo àwa tá a jẹ́ ọmọ aláṣìṣe bẹ́ẹ̀ ṣe máa ń pè wá. Aláṣìṣe kan ṣoṣo táwọn bàbá wa ṣe òun wípé wọ́n gba Islam láàyè ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Àṣìṣe tí wọ́n ṣe nìyẹn, ìdí nìyẹn tẹ́nu yín fi ń gbà láti pè wá lọ́mọ aláṣìṣe. Now, tó bá jẹ́ wípé ọpọlọ yín ó lọ síbẹ̀ ni, ẹ ti yín lọ́rùn, ẹ ti gbá sínú igbó. Ṣùgbọ́n èṣù ọ̀dàrà onílé oríta, èṣù ọlá ìlú, ó bá mi yí ọpọlọ yín wípé ẹ̀yin tẹ́ jẹ́ ẹrú aláyìí, ẹ má lóun àti pa Tani Ọlọ́run, ẹ gbé lọ kẹ́ ẹ lọ́ọ́ fi ṣe ẹ̀sìn àgbáyé fún àwa tá jẹ́ oníṣẹ̀ṣe àtàwọn àti àtàwa àti àwọn bàbá wa àti ìyá wa, kẹ́ ẹ fi wá ṣẹ̀sín lórí ọ̀rọ̀ Tani Ọlọ́run. Ṣé ẹ mọ̀ wípé ẹrú dàbí sójà ni? Tí wọ́n bá ti sọ fún, ó dàbí ọ̀rọ̀ bàbá Fẹlá, ó ní common sense, àbí ó dà pé ó ní common sense yẹn náà ló sọ bẹ́ẹ̀. Ó ní left turn, right turn, kíní kan kíní kan turn, ní sójà máa lọ ni. Kò ní béèrè béèrè, ọ̀dà lòun ń tẹ̀lé. Ṣó ti yé yín? Ẹrú ò kì í ro àròjinlẹ̀, kò ń ro wájú, kò ń rẹ̀yìn. Ẹrú ṣáà máa ń ṣe nǹkan tó bá ti wá sí mind ẹ̀ ni. Wọn kì í assess ọ̀rọ̀, wọn kì í analyse ẹ̀.
But òun náà, the same thing yẹn ló mú kí oníyàwó mẹ́ta náà wá bọ́ síta gbangba lójú táyé wá sọ gbogbo bóun ṣe ṣe lápẹ́ orí àlọ́run. Ibẹ̀ yẹn kọ́ ni mo fẹ́ lọ lẹ́yìn. Labib Lágbàjì, ọ̀rọ̀ tó sọ nínú fídíò yìí, ṣé kò expose ẹ wípé bíi kó kú bíi kó kú ló ń ṣe ẹ́ lórí ọ̀rọ̀ Tani Olohun? Then where did you now get ọ̀rọ̀ tó ti wá ń sọ, tó wá ń sọ wípé níbo ló ti get ọ̀rọ̀ yẹn tó ti wá ń sọ fún wa wípé òun ṣe pé kó lè tán, kó lè parí lábẹ́lẹ̀, ìwọ ń wá bó ṣe máa pẹ̀tù sáwọ̀ lábẹ́lẹ̀, bí gbogbo ẹ̀ ṣe máa parí lábẹ́lẹ̀? Lágbàjì, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo lòún wá bó ṣe máa parí lábẹ́lẹ̀, bó ṣe máa ń sọ lórí fídíò ẹ̀ pé ó ní gbogbo Nàìjíríà kò sẹ́ni tí ò mọ̀ ẹ́, ó lẹ́nu ń bẹ̀ gígan. Ó lè sọ fún ẹ̀yà olóyè olóṣùkà yín ló yá, bàbá má bínú mọ́, fọmọ yìí lẹ̀ jẹ́ kó máa lọ. Orí burúkú tó ti kó bá yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti tó. Kí ló fẹ́ ọkọ mi? Kí ló fẹ́? Mò ń bọ̀, ẹ wá fún mi. So ó lè pàṣẹ fún pẹ̀lú ọwọ́ agbára ẹ̀ ká dẹ̀ fi Tani Olohun sílẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n o ò rí àṣẹ yẹn pa. Kí ló dé tó ò fi rí àṣẹ yẹn pa? Labib Lágbàjì wá pò ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú ẹ̀ because ẹ ti wà disappointed, ẹ ti lose patience lórí ọ̀rọ̀ yìí. Ṣé báwa ní èèyàn wa ta nífẹ̀ẹ́ sí wà ń bẹ̀? Èèyàn wa ta dẹ̀ nífẹ̀ẹ́ sí tó wà ń bẹ̀ náà kò lose patience. Ó ń sọ fún yín wípé ó tún sọ categorically ní ọkùnrin bá pẹ́ lọ́wọ́ mọ́ ṣọ́. Ó tún sọ pé òun ò rọ́ọ̀yàn kankan kó lọ bẹ̀bẹ̀. Sọ́ọ̀sì tó hàdì sí injury yín, ó da iyọ̀ síbi ojú egbò yín ni. Ìgbà tẹ́ ti Tani Olohun mọ́lé, ẹ kó pressure wá, àtẹ̀yìn àtàláàrú yín tẹ́ ń rán kiri, ẹni kọ́ máa pariwo pé ká wá bẹ̀bẹ̀. Ẹ ń ṣe emotional, kí ló ń pè yẹn náà? Emotion, ẹ báwo lè máa pè o? Emotional kí ló ti ń polú ẹ̀ fún wa? Emotional abuse àbí báwo lẹ ṣe ń pè? Ẹ bá mi kọ́ síbẹ̀ yìí lọ léwu bíi ti alágbàjì náà ni lóńdù lè ní àti ẹ̀. Ẹ sọ fún wa wípé àwa la kó bá Tani Olohun, àwa kàn ń kó bá sí ni bí ìgbà tó jẹ́ pé àwa tá à ń sọ̀rọ̀ lórí social media yìí, orúkọ tèmi ń jẹ́ emotional blackmail. Oh, ẹ̀yin tẹ́ ẹ lọ léèwé nù, ìyá mi Bukky Ògúnṣẹ̀ṣe. Ẹ ń sọ wípé àwa làwa ń kó bá sí i, ẹ wá fẹ́ pààrà jẹ bá yàláyà yín wípé ọ̀rọ̀ tá à ń sọ yẹn òun ló ń kó bá sí i, òun ló ń bí wa, òun ló ń bí ẹ̀yin nínú sí i. Ẹ fẹ́ kí bọ̀bọ́ yìí lọ sẹ́wọ̀n, ẹ fẹ́ kó ṣe kinní kan. Ṣe rí nǹkan tó ń sọ lórí social media tí wọ́n bá máa dá ẹjọ́ yẹn ní court, àfi tó rí adájọ́ ò bá pé nìkan ló kù. Ṣé orúkọ Òṣàtọ́lá Abímbọ́lá jọ máa Azeez Agboola? Torí ẹ ponú, ẹ ponú, ẹ pọ̀dà, ẹ fọkùn, ẹ tó gbé mú. Ṣé orúkọ tèmi àti ẹ̀ ó jọra wọn? I'm responsible for what I say on my page, likewise others too. Ṣó yé? Ìgbà tẹ́yìn ń ṣe emotional blackmail tiyín lọ́wọ́lọ́wọ́, tẹ̀ ń bú wa, ẹ̀ sọ pé àwa la fẹ́ pa o, àwa la fẹ́ jẹ́ kó rot in jail, bí ìgbà tó jẹ́ pé àwa la lọ kidnap ẹ̀ kúrò nílé, àwa la gbé lọ sẹ́wọ̀n. Ibi tẹ́ ẹ gbé lọ, àwa la rán lọ síbẹ̀, kì í ṣẹ̀yìn mọ́. Ẹni àwa la ti ẹ̀jọ̀ àdìmá, àwa fẹ́ pa ni, àwa fẹ́ kó kú síbẹ̀ ni, àwa ò fẹ́ kó jáde mọ́. So ìwà tiwa, báwo ló ṣe máa jẹ́jọ́ ti tèmi? Báwo ló ṣe máa jẹ́jọ́ tàwọn yòókù tó ń sọ̀rọ̀? Adé Ifá Ìwàlẹ̀sìn, ó ṣe máa jẹ́ Tani Olohun ló máa jẹ́jọ́ tiẹ̀, including admin ní péjì Tani Olohun?
Admin ní péèjì ẹ̀ tó ń sọ̀rọ̀ lórí péèjì ẹ̀, báwo ló ṣe máa jẹ́jọ́ tiẹ̀ mọ́ tiẹ̀? Torí ẹ ponú, ẹrú ò mọnú rò. Ẹ wá ń ṣe emotional blackmail yẹn, àwa wá ń dá padà fún yín lódindín, as if that is not enough. Tani Olohun bá mi bu iyọ̀ sórí ibi tó ti ń dùn yín gbọ́ àdá àjìnà tí ò ní san wọ́n láéláé nínú ayé yín àtẹ̀mí yín nílùú Ìlọrin. Ó wá ránṣẹ́ jáde through ẹ̀gbọ́n ẹ̀rí ẹ̀rẹ́gbọ́n ẹ̀yẹn ni ẹ̀rí pọ́n jọra wọn bí ìmùmù ni. Kò ní òkè máa sọ wípé ẹ̀gbọ́n ẹ̀ kọ́ àbí ẹ̀gbọ́n ẹ̀ ní ẹ jẹ́ ń gbé kínní ìfọmọ mi. Ó yá mú ṣùgbọ́n mo ń dán lọ. Ẹ wá sọ wípé àwa la kára jẹba Tani Olohun. Bẹ́ẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ ṣe bọ́ síta nìyẹn. Ẹ̀gbọ́n ẹ̀ fún yín ní shock of your life. Ẹ expect it. Man you were very articulated. Ó sọ̀rọ̀ kò dàbí tèmi tèmi ń ṣe báyìí. Ẹ̀rí obìnrin lèmi. Àwa obìnrin ká sọ pàpàpàpàpàpà bó ṣe ń jó wa lẹ́nu ni. Ṣé ẹ̀rọ ọkùnrin gbà tó ń sọ̀rọ̀ ni? Ẹ man of God nìyẹn, bó ṣe ń ṣe nìyẹn. Ṣó ti yé yín? Ó dúró, ó sọ̀rọ̀, ó ní bóun ṣe wà yìí, ó ń hun òun bíi kí Tani Olohun bẹ gbogbo yín. Ó ní ṣùgbọ́n ó ẹ̀yìn ọwọ́ ti máa underline ṣùgbọ́n yẹn nínú mind yín. Ó ní ṣùgbọ́n Tani Olohun fúnra rẹ̀ ojoojúmọ́ tóun lọ síbẹ̀ tóun bá sọ̀rọ̀, ohun tóun sọ fóun ni wípé òun ò rẹ́nikẹ́ni kó bá òun bẹ̀bẹ̀. Ó ní ṣùgbọ́n òun àwọn jọ ń bára wọn jà even kó tó di wípé Tani Olohun padà kó sí lọ́wọ́ tẹ padà kidnap ẹ̀. Ó lóun máa ń bàjà wípé èyí tó ṣe yìí má ṣe mọ̀, àwọn tiẹ̀ tún jọ tutọ́ síra wọn lójú tọjọ́ wojú ara wọn. Ó dẹ̀ ní bóun ṣe wà òun lòun kù fún Tani Olohun, ṣùgbọ́n Tani Olohun ti kúrò, òun kù fún bàbá. Ó ní Tani Olohun ti kúrò. Ẹ̀yin náà gbọ́ àwọn ẹ̀yọ́ serious flagging why? Ah, ẹjú ọ̀gbọ̀n like ẹ fi like báyé wọn jẹ́ o, ẹ gbà wá o lọ́wọ́ àwọn fídíò yìí o. Àwọn ẹrú ti dé o, ẹrúkẹrú abilala lẹ́nu. Ẹ bá mi máa tẹ love and like, òun nìkan ní oògùn flagging yẹn. Bàbá mi Akínwùmí ní wọ́n flag wa. Ẹ bá mi máa tẹ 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 báyìí ńkọ́. Ó lè má ṣe flagging gọ̀ọ̀sẹ̀, ó lè ṣe pé mi ni mo lóṣù ká ti dé, torí tó bá jẹ́ èmi ni ó yẹ kó ti stop báyìí nìsín. Báyìí ńkọ́, ṣó ti dáwọ́ dúró? Ọ ó dùn mí gan. Kí n wá gbà mo mọ̀ ọkàn. Ata tó wà ní kinní ó ń fún mi nínú. Aunty flu. Ẹ àǹkì o, àǹkì o, àǹkì o. Tó Tani Olohun àgbàlagbà ni. Ẹ ṣeun bàbá mi Akínwùmí. Tẹ bá ti ń tẹ love and like léraléra, tọ́ba ní sọ̀rọ̀ ẹ̀rọ mi lẹ́kan zobo. Ẹ ṣeun bàbá mi. Ẹ máa tẹ̀ léraléra, ẹ má jẹ́ kó sun. Ọládélé Oj, ẹ ṣeun. Aláfẹ́rẹ́ gold, tẹ́ ẹ bá jẹ́ kó sun yín, ẹ mọ̀ pé àwọn kan ń ṣe yín, ẹ bá ní nǹkan kan tẹ́ ẹ ń ṣe tẹ́ free for now. Ẹ jọ̀ọ́, ẹ bá mi máa tẹ love and like yìí. Ẹ fọwọ́ yẹn gbọ́mọ sí láṣẹ Èdùmàrè. Ìyẹn la lè fi gbádùn ara wa. Èmi náà busy ń bí ẹ pé mò ń dáná, mò ń dáná, mo tún ẹ lórí pé kó lè dá lórí ìṣẹ̀ṣe wa yìí náà ni. So nǹkan tẹ́yìn náà lè fi máa help mi láti support mi náà ni pé kẹ́ máa bá mi ju love and like yẹn.
Kó máa lọ sókè dáadáa. So ṣẹ̀ṣì ń gbọ́ mi báyìí báyìí nǹkan ṣó ti wà òkè báyìí? Tẹ́ ẹ̀ bá tún gbọ́ mi mọ́, tẹ́ bá ti rí pé ó tún crack, ẹ jọ̀ọ́ kẹ́nìkan bá mi kọ́ síbẹ̀. Now ó ṣe bẹ́ẹ̀ yẹn nìyẹn. Ẹ̀gbọ́n Tani Olohun ti wá jẹ́ kó yé wa wípé òun lọ́bẹ̀ lójoojúmọ́ ní ìrònú wípé tóun bá bá àbúrò òun sọ̀rọ̀, àbúrò òun á ronú pìwàdà bóun ṣe fẹ́ gẹ́gẹ́ bí àáfàá tóun jẹ́ ara yín. Làbíbù, ṣóun gbọ́? Gẹ́gẹ́ bí pé ara yín lòun jẹ́, tóun bá ń bá ẹ̀gbọ́n àbúrò òun sọ̀rọ̀ lójoojúmọ́, bóyá yóò lè ronú pìwàdà. Ṣùgbọ́n títí di àkókò tóun ń bá yín sọ̀rọ̀ yìí o, Tani Olohun sọ wípé òun ò bẹ̀bẹ̀ o. Ṣe fẹ́ kó wá parọ́ fún yín ni? Ṣé bóòótọ́ ọ̀rọ̀ ló wá sọ fún yín gẹ́gẹ́ bí wípé ọmọ ìyá ni yín nínú ẹ̀sìn, pé òun ò ní tàn yín o. Ṣùgbọ́n ó tún wá fi ṣùgbọ́n sí, tó bá fi Ta lọ́lọ́run lẹ̀ o, ó máa mú òun kóun máa mú ya ojúlé gbogbo yín ká pé kó wá bẹ̀ yín. Tí ìyẹn tí Tani Olohun fúnra ara ẹ̀ bá gbà láti ṣe bẹ́ẹ̀, torí pé Tani Olohun ti kúrò lọ́mọ àgbékọ́rùn roko, òun ò lè force ẹ̀ láti ṣe ohunkóhun mọ́ tí kò bá wá láti inú ọkàn ẹ̀. Ṣe lérò tó máa fi okùn di àbúrò ẹ̀, á wá máa gbé kiri gbogbo ilé yín pé kó lè wá dọ̀bálẹ̀ bẹ̀ yín? Òótọ́ ọ̀rọ̀ ló sọ fún yín. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé nínú gbogbo nǹkan tí ẹrú máa ń bẹ̀rù, tí ẹrú máa ń hate jù láyé yìí ni pé kán sọ òótọ́ ọ̀rọ̀ fún òun? Ló fà á tó jẹ́ wípé irú àwa yìí ń sọ fún yín pé ẹrú ò dáa nǹkan, ẹrú ò dáa, tẹ́yìn náà tẹ́ ṣe pé fún ìyàwó àyà yín. Now, ẹ̀gbọ́n Ta ló lóun sọ bẹ́ẹ̀ nìyẹn, ó sọ bẹ́ẹ̀ nìyẹn pé nǹkan báyìí, nǹkan báyìí ní situation àbúrò òun, nǹkan táwọn jọ sọ, nǹkan tó lè ṣe ń sọ. Ìyẹn ló wá dàbí ìgbà tó jẹ́ wípé ọ̀rọ̀ yẹn bí ìgbà tó jẹ́ wípé píìnì ni wọ́n fi ń gún yín ní ọpọlọ. Ẹ jọ̀ọ́, ṣé wọ́n ṣì ń flag mi? Ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Tani Olohun sọ yẹn, mo ń sì mú kí ni, má bínú. Ọ̀rọ̀ tí ẹ̀gbọ́n Tani Olohun sọ yẹn, ẹ̀yin náà mọ̀ pé mi ò kì í ṣètò tí bá ń dáná lọ́wọ́, but ó wáyé bẹ́ẹ̀ lẹ́nu, ẹ bá mi gbà bẹ́ẹ̀, ẹ má bínú. Ẹ̀yin bàbá wa tá a bá dáná báàlà, ẹ fẹ́ kán lé mi lọ padà sílé bàbá mi pé ọ̀rọ̀ àwọn olóṣù ká ọ̀dẹ̀ jẹ́ kó dáná mọ́. Ó yá. Ẹ wá ẹ̀kọ́ bẹ́ẹ̀. So ó ti sọ, ó come out clean fún a situation of things òun rèé o. Kì í ṣe pé òun ò fẹ́, òun fẹ́ gẹ́gẹ́ bí òun alára, ṣùgbọ́n òun ò lè force àbúrò òun, òun ò lè force àbúrò òun. Mo ti gbọ́, máa fi tì bá mi Frank. Kẹ́ lè imagine, kẹ́ lè imagine, ó wá ń dùn yín pé kò rí àyè yí àbúrò ẹ̀ lọ́kàn padà. Ìgbà yẹn ni orí Àbíbù Lágbàjì lórí ẹ̀ wá yí wípé òun ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ẹjọ́ pẹ̀lú ẹ̀. Kò sí nǹkan méjì, torí ẹ rò wípé kò tó ọkùnrin ṣe ni. Ẹ rò pé Ta ni Ọlọ́run ò tọkùnrin ṣe? Ta ló lóun ṣòyìn wípé ọkùnrin làdá, ẹni tó mú lọ́wọ́ gan àdá ni. Ó fi hàn yín. Ẹ wá gbàgbé kinní kan, ẹ ti gbàgbé kinní kan. Ẹ ṣeun bàbá mi àtàlà, ẹ wojú mi dáadáa. Mo máa ń sọ kinní yìí fún yín. Ẹ̀yin lẹ tọ́ wa, ẹ̀yin lẹ bíríìdì wa, ẹ̀yin lẹ rè wá dàgbà, ọwọ́ yín la dàgbà sí. Gbogbo ikú tó pa yín òun rèé. Ṣé bí nǹkan tẹ́ fi kọ́ta lọ rọrùn nìyẹn?
Nígbà tó ń lọ lé kéwú, gbogbo kéwú tó láyé ẹ̀ tọ́ tẹ́ nìyẹn pé kó ní ẹ̀mí aláyà dídí láti lè kú fún nǹkan tó bá gbàgbọ́ nínú ẹ̀. Then ẹ fi ń kọ́ lọ́nà Islam pé kó lè kú fún Islam. Ẹ ń kọ́, ẹ ń foró tọ́ dàgbà. Ẹ̀yin àtàwọn olóhùn ṣe mọ̀ pé gbogbo yín náà lánàá kún láì wá, gbogbo ìgbà tẹ́ ń tọ́ wa ní ilé kéwú bá ṣe lè lọ kú láì rò tẹ́lẹ̀, láì mikàn fún Islam lẹ́ ń kọ́ wa. Ẹ ti wá gbàgbé wípé ìran ọmọ aláṣẹ kan kò ní kú sípò ẹrú. Tani Ọlọ́run ti wá padà wálé. Ṣé street tẹ nínú Islam yẹn, òun ló wá fi dúró kì í lọ́rùn wípé kẹ́lẹ́ òun pa òun ready láti kú fún ìṣẹ̀ṣe. Ó máa ń sọ lórí ètò ẹ̀, ó máa ń sọ bó ṣe wà yìí, òun ò kọ ikú, nítorí wípé anthem tẹ fi kọ́ wa nìyẹn nílé kéwú. Ẹ ti gbàgbé ni, ẹ má gbàgbé. Tẹ bá gbàgbé, ẹ rántí. Ẹ yàrá tẹ bá gbàgbé, ẹ rántí. Ṣe ráwọn ọmọ tẹ breed tẹ rò wípé Islam máa lè rí wọn yẹn, irọ́ ni. Ẹ̀yin breed Tani Ọlọ́run ní ìrònú wípé Islam ló máa jèrè ẹ̀. Ẹ padà mọ̀ wípé gádà máa já mọ́ yín lọ́wọ́, bí ọ̀rọ̀ bàbá wa Olúwo Ifá ò lè pin. Ẹ mọ̀ wípé gádà máa padà já mọ́ yín lọ́wọ́. Ẹ mọ̀ kó máa padà rí báyìí. Ìyà tẹ́ ti fi jẹ́ for the day, for week, for a month plus tó ti wà lọ́wọ́ yín yẹn, ẹ ti rò wípé ó ti wà enough fún nígbà tẹ́ ti lọ gbé sínú ìyàrá àwọn hard criminal pé kó nà án bí kíkú bí yíyè. Ẹ ti rò wípé tó bá nà án dé stage kan, á sọ̀kan. Guess what? Àwọn nínà nínú ẹranko tẹ máa ń nà wà nílé kéwù yẹn, ẹ kàn bá háàdì díẹ̀ tí lẹ́gbẹ̀ẹ́ ni. Àwọn ìgbájú olóyìí, ìgbájú àìròtẹ́lẹ̀, àwọn èkó abara ẹ̀ṣẹ̀, ìpá burúkú tá a máa ń jẹ nílé kéwù yẹn, díẹ̀ lọ́kàn máa bá háàdì sí nínú prison. Ilé kéwú mi ò rí bó ṣe yàtọ̀ sí prison. Ṣó ti yé yín? Tẹ bá lọ sí ilé kéwú, tẹ bá bóyá ní ìsìn tí àṣírí wọn ti ń tú, wọn á máa yí ọkàn padà. Tẹ bá lọ sí ilé kéwú, ẹ rí mọ̀ wípé kò yàtọ̀ sí prison. Ìwọ jẹ́ kí ọmọ ẹ ṣí báàsì kan, wọ́n á ṣí ọmọ ẹ bálabàla, wọ́n á ṣí láwẹ́wẹ́. Ṣó ti yí ẹ? Now, ẹ̀yin ò mọ̀ wípé warrior lẹ́ ń tọ́lẹ̀ bí àwọn bàbá ẹ̀. Ẹ̀yin rò wípé ìtọ́ tẹ́ tọ́ ayé ni wípé kó dàgbà tán, kó wá bu omi fún yín mu. Nígbà tí Ọlọ́run dàgbà tán, ó fẹ́ bu omi fún yín mu, ẹ̀yin lẹ̀ lè mú. Ó fẹ́ fún yín lómi mu, àmọ́ omi yẹn, ó bá yín mú àwọn ata àjọsí, ó dà á, ó dà á síbẹ̀. Ó wá mú atare, ó wá bá yín lọ lúbẹ́lúbẹ́, ó lọ, ó kúná dáadáa, ó bá yín dà sí. Wọn bí bàbá làkú bàbá yín dákẹ́ mú. Ìyẹn ló wá ń ta yín lára báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Ìyẹn ló ń ta yín lára báyìí, ó ń dùn yín, ó ń dùn yín wọnú akíyẹmí ara, nítorí wípé nǹkan tẹ́ ẹ expect, ibi tí ẹ gbin ọkà sí, ẹ padà rí kọ́kà wù ń bẹ̀ mọ́. Ó shock bàbá ńlá kú bàbá yín. Bó ṣe jẹ́ wípé ilá ló lọ rù síbẹ̀, ilá tó máa yọ̀ yín, tẹ́ máa forí gbálẹ̀, tẹ́ máa ṣubú, tẹ́ máa kú dànù pín bí iná alẹ́. Àbí nǹkan tó ń ṣe yín nínú yín nìyẹn? Ibi tó shock yín nìyẹn. You are still yet to experience the shock part of Islam if this continue to go on like this. If I were you, ẹ máa máa wá gbogbo ọ̀nà láti padà ní. Ṣe rí ẹ̀gbọ́n Tani Ọlọ́run tẹ́ ń wò yẹn, tí ẹ bá fi ọwọ́ lẹ́rán, tí ẹ jẹ́ kí nǹkan ṣe Tani Ọlọ́run, àchàchàchàchàchàchàchàchà, agé yín jẹ.
Ṣèbí Tani Olohun sọ wípé òun máa ń mú ẹpọ̀n yín ródóródó, òun máa ń ra ni. Á fa gbogbo ẹ̀já dànù kúrò ńbẹ̀. Ẹ continue. Ṣó ti yé yín? Mo ti ẹ̀ rí òpònú dìrín kan tó ṣe ètò tó sọ wípé ẹ̀gbọ́n Tani Olohun ó wá sí court, àwọn ọmọ pọ̀ wà ń bẹ̀. Ṣe bí àárín àwọn àáfàá ló yẹ kí ẹ̀gbọ́n Tani Olohun dúró sí? Kí ló dé tó lọ dúró sáàárín àwọn ẹlẹ́bọ? Ẹ jọ̀ọ́, ẹ bá mi béèrè lọ́wọ́ òpònú àkìdánidání ara ẹ̀ wípé ṣẹlẹ́bọ ló mú Tani Olohun ló mú tìmọ́lé? Ibi tẹ́ ẹ ponú sí nìyẹn. Ẹ̀yin rò wípé tí Yorùbá bá ti gba Islam, Yorùbá ń gba àlámọ̀rí ẹ̀ mọ́ ni. Ṣé mo máa sọ fún yín pé a máa ń gba Islam, a kì í gbà àlámọ̀rí wa mọ́? Kẹtẹ́ rí èèyàn bíi bàbá bàbá mi, ó máa pẹ́ gidi gan. Ṣó ti yé yín? Not everyone that can sacrifice everything for Islam. No, not everyone. You think we are going to be blind till death? You think? Tá a bá fọ́ lójú, ṣá fọ́ lọ́pọlọ ni. So kí ẹ̀gbọ́n Tani Olohun fi àwọn ẹlẹ́bọ tí wọ́n gba lọ́ọ̀yà, tí wọ́n ò sùn ní gbogbo ilé wọn, gbogbo àwọn tó wá láti Ìbàdàn, tó wá láti Ọ̀yọ́, tí wọ́n wá láti Iléṣà, tí wọ́n wá láti Ọ̀ṣun, tí wọ́n wá láti Òṣogbo, tí wọ́n wá láti Ẹ̀rìnlé, tí wọ́n wá láti Èkó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kí wọ́n fi wọ́n lẹ̀ kó wá dúró sáàárín ẹ̀yin ẹrú, ẹ̀yin ẹrú kẹrú àdàlà lẹ́nu.
Okay,
You are okay, Paul. Oya, rest, rest, okay? So kó wá dúró sí àyín ẹ̀yin ẹrúkẹ́rú abilala lẹ́nu, torí wípé kí ni kíkíni ba lè ṣe kí ni tó bá dúró sáàárín yín, kí lẹ fẹ́ ṣe fún bẹ̀ yẹn? Ẹ fẹ́ máa lọ́ọ̀yà ẹ̀, ẹ fẹ́ máa romance ẹ̀ wípé kó máa bẹ̀bẹ̀ àbí kó wá bọ́ sáàárín yín, kẹ́ wá máa record ẹ̀ pé ẹ̀gbọ́n Tani Olohun lélẹ́yìí, àwọn náà wá kọ́ọ̀tì lẹ́nìí, ẹ kí lẹ wá rí sọ sí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? Ṣó kó wá sọ fún yín pé kẹ́ má bínú, kó máa kúnlẹ̀, kó máa rá bàbà, kẹ́ lè fi ṣí ẹ̀sìn àgbáyé? Àbí bẹ́ẹ̀ kọ́? Abẹ́rù báwọn èèyàn mọ̀ yín, ẹ̀rù pàṣírí yín bò mọ́, ẹ̀rù pàṣírí yín bò. Àwọn tẹ́ máa máa mú wá to their knees lẹ́ máa ń wá. Àwọn tẹ́ máa máa fi ṣe ẹlẹ́yà tó yẹ kẹ́yìn ṣe, ẹ máa ń wábi tẹ́ máa tì í sí tí wọ́n máa bá yín ṣe ẹlẹ́yà yẹn. Ìyá àgbà mi dẹ̀ ti kan orin nígbà tá a wà ní kékeré. Ìyá àgbà mi á sọ pé, "Ó bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé. Ó bẹ̀rù rẹ níbodè o, olè ò ní gbé." Àmọ́ irú ẹrù tó jẹ́ ńgbà náà, àmọ́ torí gbogbo wa la mọ̀ wípé tí ẹrù bá dé ibì kan, tí olè bá dé ibì kan, tó bá ẹrù dandan kó gbé e. Àmọ́ wípé àwọn ẹrù kan wà tó jẹ́ wípé wọn bí aláya bàbá ńlá kú bàbá ò lè dá láti gbé e sí olè náà lè borí tó. Gbogbo ìwà tẹ́ bá wù láyé yìí pátápátá, tá a bá wù láyé yìí pátápátá, kò sẹ́ni tó máa bá wa gbé, torí olè gan ní tiẹ̀ láti lọ. Ẹ mọ̀ àbí ẹ máa ń wá ẹlòmíì tó máa ṣe ẹlẹ́yà tó yẹ kí ẹ̀yin ṣe yẹn. Ẹ máa ń wá ẹlòmíì tó máa bá yín ṣe ẹlẹ́yà tí ó yẹ kẹ́yìn ṣe. Ẹlẹ́yà tó yẹ kẹ́yìn ṣe, ẹ máa máa wá ẹni tẹ́ máa tìlé lọ́rùn tó máa ṣe fún yín. Irọ́ ni, olè ò kí ń gbérú ẹrù tẹ́ gbé lẹ̀ yìí, tẹ́ dì lẹ̀ yìí. Ẹ̀yin fúnra yín náà lẹ máa gbé ẹlẹ́yà yẹn, ẹ̀yin fúnra yín lẹ máa ṣe. Tó bá jẹ́ wípé ẹ̀gbọ́n Tani Olohun bọ́ sáàrin yín, ó dúró sáàrin yín ní ọjọ́ yẹn tó lọ sí kóòtù, tó kàn wá, tó kàn tẹ́kàn mọ̀ pé ẹ̀gbọ́n Tani Olohun lásán, ẹ ti kọ́kọ́ máa fi gba sáàmù. Ẹ bọ́ sí live ní kò iṣẹ́ wọ́ yín yẹn, ẹ̀ níṣẹ́ méjì, ẹ níṣẹ́ méjì. Ẹ bọ́ sí live, ẹ wá máa try láti force ọ̀rọ̀ jáde nínú ẹnu ẹ̀. Ní ọjọ́ kìíní àná, ní ìgbà tí ìyàwó Olúwo Tèdè tó wá ń bẹ̀ yín, ṣé bí fídíò lẹ ṣá sí, ẹ ṣá sí live lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ̀yin ẹlẹ́sìn ẹlábùkún aládùn ẹlúkẹ́rú abilala lẹ́nu oníwọ̀ ìyàwó bí òkọ́.
Ní wèrè kan ló síwájú ló sọ wípé àyà náà ní bẹ̀bẹ̀ yìí, ó ti mọ ibi tí ara ẹ̀ kù sí, ó ti mọrú aburú tó dé bá. Ṣebí n ta fẹ́ fi ta ẹ̀gbọ́n ta ni Ọlọ́run náà ṣe nìyẹn. Alẹ́ ẹ̀ ní strategy àtìjà ẹ bí gidi gan. Ẹ tètè máa ń ṣó ara yín fún gbogbo àgbáńlá ayé, kọ́ lè mọ bẹ́ẹ̀ ṣe tó, kọ́ lè mọ bí tẹ́ ẹ lè ṣe dé mọ́, kọ́ lè mọ bí tágbára yín mọ́. Gbogbo wa ti wá rí yín tán, fish ti wọ̀ ọ́, kò sẹ́ni tó lè bow down to that game. Ṣó ti yé yín? Ẹ̀yin ní kẹ́ step up game yín. Ṣe pé mo sọ níjọ́ kìíní àná fún yín, mo ní àwa ìrèpé aṣọ àwa kùndí yìí la ṣì ń bá yín pò ó. Àwọn ìyá wa àti bàbá wa, wọn tí ì dìde, wọn ò dìde nínú ìṣẹ̀ṣẹ̀, wọn ò nílò láti dìde. Ẹ̀yin tó jẹ́ pé wọ́n ti ń bá yín jà lọ́wọ́lọ́wọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ believe ẹ̀. Àwọn ìyá wa ọ̀, àwọn náà wà peaceful jù. Àwọn náà yàn tó jẹ́ wípé ẹ̀ ní rí ẹgbà tó ń rìn, ẹ kàn mọ̀ wípé kankan dún lára yín ni. Ṣé bóun nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń fi Islam yín sílẹ̀ because wọ́n ti ń sọ fún yín wípé pẹ̀lú gbogbo ohun tẹ́ ẹ ṣe fáwọn oníṣẹ̀ṣe, wọn ò tí ì fi ọjọ́ kan wọn fèsì yín yàtọ̀ sáwa èrè pé aṣọ tó wà ní social media tá à ń dún, tá à ń táwọn ìyá wa àtàwọn bàbá wa lọ́rùn ẹ́, tí ọ̀pọ̀lọ́ wa ń yọ̀ lójú ẹlẹ́gùsí tiyín, tí wọn bí bàbá ńlá kú bàbá yín dá láti yí láta. Ṣe bọ́lá àwọn la fi ń yọ̀ sí yín lójú àbọ́lá àwọn kọ́? Ẹ̀yin ò máa rí báwọn èèyàn ṣe ń sọ pé àwọn ò ṣe Islam. Ẹ rí, ẹ lè mọ. Mo máa ń sọ pé ẹrú ò kì í mọ̀ pé ó ti ń tán fólówó òun iṣẹ́ ẹrú yẹn. Tó bá ti ń tán fólówó ẹrú báyìí, ẹrú máa ń fẹ́ bólúwẹ̀ wọ sàárè ni. Till death do them part ni. Òun ló ń ṣẹ̀yìn lọ́wọ́lọ́wọ́, syndrome of ẹrú ni. Ó ti fún yìí Habib Lágbàjì, wọ́n á sọ pé o fẹ́ lọ file case ẹ, kò ní dáa fún ẹ. Lọ file ẹ̀. Ṣó pa ẹ ní àbó fàdí ẹ̀ ya, àbí tọmọ ẹ ló fà ya? Ṣe bó play fídíò ẹ? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbìmọ̀ pọ̀ tẹ́ ẹ lọ jí gbé yìí, ìgbà tẹ́ ẹ lose patient ẹ lọ jí gbé, kí ló dé tẹ́ ẹ lọ lójúmọmọ? Àṣọgbá lẹ máa ń ṣe. Ẹ rí ni, àṣọgbá lẹ máa ń ṣe. Coward ló máa ń jà bẹ́ẹ̀ yẹn, coward. Ṣùgbọ́n kì í ṣẹjọ́ yín. Ẹ rí, ó dàbí fíìmù kan tí mo wò. Ó ní to win every fight is to take advantage of every weakness. So a lè bá yín wípé ẹ ṣe gbá wa látẹ̀yìn, àwa gangan là wà láti tó. Ṣó ti yé eyín? Mo máa ń sọ ọ́ lórí ètò mi wípé tó o bá ń bá olóṣùká dì, o ò gbúdọ̀ díjú méjèèjì rárá ni, o ò gbúdọ̀ tó ń gbé débi tó máa díjú sùn. Olóṣùká wọ́n deadly. Mo máa ń sọ olóṣùká deadly gidi gan. Olóṣùká, tó bá ń bá olóṣùká dì, wàá máa fura ni. Tìfura tìfura ló máa máa rìn. Báwọn bàbá wa ṣe sọ wípé ìfura lòògùn àgbà yẹn, bó ṣe máa jẹ́ nìyẹn. Ìwọ náà máa máa ronú bí ẹni ibi ni tó bá ti ń bá wọn dì. Tó bá ti lè ronú bí ẹni ibi, má bá wọn dì rárá. Ṣó ti yé yín? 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 KM Adeagbo, I don't understand what you're writing. I'm going to ban you because you are disturbing my view. Ṣó ti yé yín? Ẹ̀yin ẹrúkẹ́rú abilala lẹ́nu. Ẹ̀yin ẹrúkẹ́rú, ẹ lọ bá Habib Lágbàjì kó lọ file case ẹ̀.
Ṣó ti yé yín? Kó lọ file case. Ẹ mọ̀ pé it is not over until it is over ni. Ẹ tún mọ̀ pé àṣeníṣera ẹ̀, ọ̀nà ti jìn, gádà ti padà já mọ́ yín lọ́wọ́. Ẹni tẹ́ ń bá jà tó lórí yín ò pé, ẹni tẹ́ ń bá jà, tẹ́ ń bá po ìdààmú yìí, tẹ́ ń wọ́ ìdí ẹ̀ tí ò sọ ha. Ẹ jẹ́ kí n sáré fún yín ní short story of my life kan. Ó ní ìgbà kan mo bá àwọn kan gbé, ṣó ti yé yín, a jọ ń gbélé náà níbi tí báyìí náà ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sún mi, wọ́n sún mi pa, wọ́n sún mi wọ inú ògiri, kódà mo tún dálu ní the other side. Wọ́n expect tí àwọn bá ti ń ṣe oríṣiríṣi táwọn máa ń ṣe yẹn pé kí n la ẹnu òkè sí ti sàlẹ̀, kí n sọ̀rọ̀. Wọ́n dúró síwájú mi báyìí, wọ́n sọ ilẹ̀kùn, inú máa bí mi, orí mi máa táṣì. Èmi náà fẹ́ sọ wípé àbórí orí yín burú ni àbí kò fẹ́ dáa fún yín ni, torí wípé ewúrẹ́ gan kí ló dé? Yeah, when I finish, you talk to Daddy, okay? So ewúrẹ́ gan sef, ó níbi tẹ́ ẹ máa ti ewúrẹ́ dé, ó máa wẹ̀ ẹ̀yìn náà pé kí tí wàá ní ṣó fẹ́ ju kú iná lọ ni. Guess what? Gbogbo bó ṣe ṣe tó, mi ò sọ ha. Ó wù mí kí n bínú, èmi náà ń ṣe ẹran rírọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ kẹ́ ti mọ̀ ya yín, ẹ̀yin ẹrú. Èmi náà kì í ṣe ẹran rírọ̀ bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n tí bá ti fẹ́ sọ̀rọ̀, ó máa dàbí pé ẹ̀mí kan da omi tútù sí mi lọ́kàn, á wá kí n sọ. Ah, ṣe rí, tí n bá ti gbóhùn yẹn báyìí, á dàbí pé mo yọ̀ lẹ́ni. Ìgbà tí wọ́n tì mí tì mí tì mí tì mí, tí wọ́n ṣe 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 tọ́tọ́ ń bù mí, tí wọ́n ò gbọ́ há lẹ́nu mi rí, ẹ̀rù wá bẹ̀rẹ̀ sí ní bà wọ́n. Ẹ̀rù wá bẹ̀rẹ̀ sí ní bà wọ́n nulẹ̀ pé ẹni tá a ṣe gbogbo ilé tí ó sọ̀rọ̀, a máa mọ ohun tó rò ó. Bọ́n ṣe dàgbà tó dàgbà jù mí lọ tán bí mi lọ́mọ, wọ́n bẹ̀rẹ̀ sí ní pòwe lójú mi pé ẹni àwọn kan wà, kò sí nǹkan tẹ́ máa ṣe fún wọn, wọn ò ní sọ̀rọ̀, wọ́n á máa plan nǹkan burúkú sí wọn, ṣùgbọ́n wọ́n á bá àwa náà ń bẹ̀, ṣùgbọ́n wọ́n á bá àwa náà ń bẹ̀. Ó dà pé mi ò lè ban ẹnìyẹn láti bí. And when I finish my program, I will ban you and ban you for life. Lórí péjì yìí ò ní wá mọ́. Even máa lọ lórí profile tó ban ẹ látòrí bí. I will go to your profile to go and ban you because you ò fẹ́ gbọ́rọ̀. Now, wọ́n á wá máa ṣe, wọ́n wá wò pé kí n sọ̀rọ̀, mi ò sọ̀rọ̀. Ó ká wọn lára ní àwọn kan máa wà sílẹ̀ ṣé wọn lójú mi lójú mi o, àwọn àgbàyà tí wọ́n lè fún wọn ní sọ há, wọn ní sọ̀rọ̀, wọn ní jà, wọn ní ṣe nǹkan kan. Wọ́n máa plan nǹkan burúkú síra nínú ọkàn ara wọn, ṣùgbọ́n wọ́n bá wà náà ń bẹ̀. That means wọ́n ti ń lose patience. Àwọn náà mọ̀ pé nǹkan táwọn ń ṣe ò dáa. They are expecting me to react. I didn't react. And guess what? Ẹ̀rù ń bà wọ́n sí. Fear is the greatest weapon. The more silent tí èmi keep, the more deadly they think I am to them. Ṣé wọ́n sọ statement, mo kàn rẹ́rìn ni, mo kàn smile, mo wá wò ó pé ẹ̀yìn ẹ̀rù yẹn náà ló máa pa yín. Ṣé rí ẹ̀ expect ọmọdé tó gbùrò kò ní wá wẹ̀, ẹ̀ expect kó wá pa yín. Ṣebí tó bá ti yẹ kú, ṣùgbọ́n nífẹ̀ẹ́ mi bẹ́ẹ̀ ṣe sọ fún ìyá olóṣù níjọ́ kìíní àná pé tẹ́ ẹ bá pàgọ́ ẹ nífẹ̀ẹ́ mi. Ẹlẹ́yà tẹ̀ ń ṣe yẹn náà ó ti tó gẹ́. Ṣòye ìjọ tí ìtó bá wọ́ọ̀sì jù bẹ́ẹ̀ lọ bá tún tọ́ sí yín, wọ́n á tún fi kàn yín. Kò lè yé yín, kò ń yẹ́rù.
Ṣó ti yé yín? Kò yẹrù rárá. Àwọn bàbá wa àti ìyá wa, wọ́n great ju pé kí wọ́n bá yín máa ṣàkọ̀rọ̀ bí bá yín figagbága. Tí wọ́n bá fún yín nílàdí, ẹ lè survive. Báwo lẹ ṣe mọ̀ wípé ẹ tí ì máa jẹ ìlàdí wọn lọ lọ́wọ́lọ́wọ́? Kò lè yé yín, kò yé wọn, yóò yé wọn lọ́la. Ẹ̀yin tó yẹ pé done deal ní láyé yín. Ẹnìkan, mo wo fídíò kan tó ń sọ wípé ẹni tó bá fẹ́ mess with pẹ̀lú èèyàn kò gbọdọ̀ mess pẹ̀lú Ìlọrin o. Tó bá mess pẹ̀lú Ìlọrin, àwọn ọmọdé wọn á sunkún. Ẹ̀yin náà lè wá ń gbéra yín sórí àga tí ò lẹ́sẹ̀ tó yẹn, ẹ wá ń gbéra yín ga tó yẹn nínú ayé ìkan náà. Ẹ̀yin tó jẹ́ wípé ìtàn padà jẹ́ kó yé wa bí bàbá ńlá kú bàbá ẹ̀mí àyín ṣe sá jọ̀nà nígbà tí wọ́n lé ó sá kàbàkàbà, ó lọ ń bẹ̀bẹ̀ ní Ògbómọ̀ṣọ́ pé kó padà sórí oyè. Alhaji Abbas ló máa padà ba yí ẹ̀mí àyín jẹ́. Ààrẹ Laji Abbas òun ló máa padà ba yí ayé yín jẹ́. Ṣó ti yé yín? Ẹ lọ sọ fún ẹ̀mí àyín tìlú Ìlọrin. Ṣé ẹ mọ̀ wípé ẹ ti reveal àbúrò ẹ sábúrò ẹ sí ó sùn lọ́wọ́ kò sí. Ààrẹ Laji Abbas òun ló máa padà bá yé yín jẹ́. Ẹ̀yin náà lẹ̀kẹ̀lẹ̀ gbogbo káàdì yín súpọ̀ àrègò mu ni yín, òun lẹ ti ta sáyé. Ẹ jẹ́ káyé mo tẹ bẹ ṣe ń lu ọpọlọ eṣinṣin láti lọ múyàn. Ṣe rò pé òun tó ń sọ ìtàn máa dúró lásán ni? Kò ní máa fura tó ti mọ̀ wípé olórí burúkú ni. Gbogbo ẹ̀yin bàbá wa ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin ìyá wa ní ilẹ̀ Yorùbá, ẹ bá wa dáàbò bo ààrẹ òpìtàn Laji Abbas. Ẹ bá wa dáàbò bò ó. Àṣọba Ìlọrin, àṣẹ Emir Ìlọrin, àṣẹ kò ní agbára kankan, kò lágbára tó baálẹ̀ gan. Ààrẹ òpìtàn ló jẹ́ ká mọ̀. Mi nígbàgbé, mi nígbàgbé, màámi bí os ẹ ṣeun pẹ́, mi nígbàgbé. Ó yẹ ẹ wá gbọ́ voice note Emir ojú ẹ̀ àgbò gbogbo nǹkan tí àṣà àsọtẹ́lẹ̀ ti wà wípé orí emir yìí ẹ̀dẹ̀ tún sì fi jẹ oyè emir, pé orí emir yìí ni gbogbo yín láyé yín ti máa bàjẹ́. Níjọ yín yẹn ló ti máa gbà lọ́wọ́ yín ni wọ́n ti máa gbé nǹkan wa fún wa padà. Àwa tá a ní ilẹ̀ wa tá a máa padà gba nǹkan wa mọ́ yín lọ́wọ́. Àsórí eléyìí tẹ́ gbé sórí oyè abájọ nígbà tẹ́ ti wá mọ̀ bẹ́ẹ̀ yẹn wípé àsọtẹ́lẹ̀ ti wà pé lórí ẹ̀mí gbogbo ayé Ìlọrin yẹn ló ti máa, mi ò ti ní remain the same. Ó yá, mú kí ní tójú sílẹ̀ lọ, má mú àwọn kìíní yẹn mọ́, mo ti sọ fún ẹ, má jẹ́ kí n nà ẹ́, má yẹ kó fọ́ ọ. Nígbà tẹ́ ẹ ti mọ̀ bẹ́ẹ̀, ṣé ó yẹ kẹ́yìn náà tí wàá máa bá yàn jà? Ta ni wọ́n ń gbá lójú tí ò fi ọwọ́ ra kó máa wò? Wọ́n sọ pé kí ló dé tó ṣe ń wò kó ní tòun yóò mú. Ẹ̀yin lẹ wá mú ọwọ́ ìjà wá. Kò yẹ kí mú ta lọ lọ́hùn ní ìjà mú ta lọ́hùn ló ti bá yé Emir Ìlọrin jẹ́. Gbogbo ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin. Gbogbo ẹ̀yin Fúlàní ìlú Ìlọrin, mímú tẹ mú ta ni Ọlọ́run, òun ló fa gbogbo rògbòdìyàn tó ń dé bá yín láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ṣé ẹ mọ̀ ni? Ṣé rí Ejò kọ́ ni jíjẹ. Gbogbo ẹ̀gbin tó bá ń ta léèyàn kọ́ léèyàn ń gbọ̀dànù. Àwọn ẹ̀gbin kan wà tó jẹ́ wípé tó bá ta lé ẹ, wàá tún máa wọ aṣọ yẹn kiri ní, wàá jẹ́ kí gbogbo ayé rí wípé ẹ rí o, mi ò sọ̀rọ̀ o. Irú àwùjọ àtwọn bàbá wa nínú ìṣẹ̀ṣe bọ́ ṣe dákẹ́ ní ìsìn. Inú mo ti sọ fún yín tẹ́lẹ̀, ẹ ti fi bú wa, mí náà dẹ̀ ti sọ fún yín tẹ́lẹ̀ pé tẹ́ bá ń bú wa, ẹ má bú wa kẹ́kì wa má àwọn bàbá wa o nínú ìṣẹ̀ṣe. Ẹ̀yin náà ti mọ̀ wípé wọ́n ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà máa ń comment ẹ̀ síbẹ̀ pé ẹ àwọn làwọn olóṣìṣẹ́, àwọn aláṣìṣe ọ̀sán gangan yìí o, àwọn aláṣìṣe yìí o, àwọn oníṣẹ̀ṣe gidi wọn kì í ṣe báyìí. Ẹ̀yin náà pé kúrò ní fake ni wà, àmọ́ kọ̀ọ̀kan àlátàrẹ àlépo pupa. Àlépo pupa ńlẹ̀. Ṣó ti yé yín? Ẹ ti rí wípé ẹ ti tètè rí wá fà kì í ṣe original oníṣẹ̀ṣe fake wa. Àlójújú májà gọ́tà lọ. Torí ẹ̀yin náà lẹ kọ́ wa ni. Ṣó ti yé yín? Tó yẹ kẹ́ ẹ fọwọ́ ọwọ́ ra báyìí nígbà tẹ́ ẹ ti ń bú wa, tẹ́yìn sọ̀tà àwọn bàbá wa. Ìkànnì yín tiẹ̀ tún ṣe skit pé ta lọ́lọ́run òun bàbá bí ẹ ìgà. Ṣé àwọn bàbá wa sọ̀rọ̀? Wọn ò sọ̀rọ̀, wọn ò lè sọ̀rọ̀. Torí àwọn ẹ̀gbin tó ń ta lé wọn ní ìsìn, àwọn ẹ̀gbin tó gbọgbọ́n, tó gba ìmọ̀, tó gba òye, òye àti ìmọ̀ yẹn òun ló kúrú nínú ayé yín tẹ̀yìn òní tẹ́ fi lọ gbé Tani Ọlọ́run. Tó bá jẹ́ wípé ẹ ní ìmọ̀ àti òye ni, ẹ máa yọgbọ́n la gbogbo bíi tí Tani Ọlọ́run tó ti ẹ̀rọ fọ̀ báyìí yẹn, ẹ máa gbọ́ lọ́nkán wípé alákòóbá tí kì í sálámọ̀ rèé o. Ṣùgbọ́n torí wípé ẹ̀yin jẹ́ chief head of alákòóbá, ẹ ti wá rò wípé ta lálákòóbá tó lè bá yín fi gbàgbága, ẹ tí ì rí. Iná tí wọ́n dá sílẹ̀ fún ẹyẹ gúnugún yín, ẹ padà lọ kó sí fúnra yín. Yes, ọkọ mi.
I want to eat pizza.
You want to eat pizza? When daddy come, you order pizza. Wait. Lọ jókòó. Mo ti sọ fún ẹ kó má gbé ṣé àyìnwá síbí, ó dangerous. Àyè tó ṣẹ̀pìn. Ẹ ti rò wípé ẹ̀yin ni master of the game. Ìwọ́n rẹ̀ ẹ̀ ń ṣe bí ẹni ẹ̀ ń fẹ́ lá. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé àwọn bàbá wa wọ́n fọwọ́ ra ni? Wọ́n fọwọ́ ra ni, ẹ̀yin ò lè fọwọ́ ra. Bí tẹ́ ẹ gọ̀dé, bí tẹ́ ẹ súpodé, tẹ́ ẹ tún règò mi. Wọ́n àti kan wá lo oògùn, kan wá máa wo ìjà àbíjà, ìjà àbíjà àti Fádèyí olóró. Wọ́n wá disappoint yín. Ẹ̀yin wá wò wípé àsìkò láti fi wọ́n ṣe ẹlẹ́yà pé wọn ò rí nǹkan kan ṣe sí i. Wọn ò lè rí nǹkan kan ṣe sí i. Torí silence wọn gan lásán ó ń pa yín kú lọ. Silence wọn yẹn rèé, ó tún ń ra iyì fún wọn. Kò sóògùn mọ́. Àwa náà gbà bẹ́ẹ̀ pé kò sóògùn mọ́. A lóògùn, a láfọ̀ṣẹ, a láyẹta, a lè disappear. Òun ló fà á tẹ́ ẹ fi rí Tani Ọlọ́run mú ní ṣíkún. Ẹ rí, kò sí gbogbo orú nǹkan yẹn, ṣùgbọ́n a fẹ́ bẹ́ẹ̀, ìṣẹ̀ṣe làgbà. A nífẹ̀ẹ́ bẹ́ẹ̀. Ó ti wá bó wọn ṣe la wà. Tó bá yá díẹ̀díẹ̀, a máa notice àwọn nǹkan yẹn padà. Àwa náà a máa make research wa, a máa ṣe oògùn ayẹta padà. Ṣó ti yé yín fúnra ra wa? Á ń bọ̀sibọ́sí ẹ̀yin gan mọ̀ pé kò tí ì dahoro, kò tí ì tán, ó sì wà níbi tó wà. Ó wà lọ́dọ̀ àwọn àgbàlagbà. Ẹ̀yin náà dẹ̀ mọ̀, wọ́n ń wò yín ni, wọ́n ń pìtì yín lọ́wọ́ ni. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ tó bá yá, tó bá wọn ì tí ì rí nǹkan kan o, wọn ì tí ì rí nǹkan kan. Ó dàbí ọ̀rọ̀ ẹnìkan tó ń nà ní tó sọ pé ó pa mí ni, ó pa mí ni. Tó bá rí ikú gidi, ó máa lé ni. Ẹ sọ fún Lágbàjì pé kó yé parọ́ mọ́. Èrè ó dàbí àbúrò ẹ̀ ló ń dùn yàn. Bá a ṣílẹ̀kùn náà má ṣe o, nítorí ti ẹ̀ tó bí Ó mọ̀ kó ṣẹ̀jì ló máa bá ẹ. So Fáròǹkẹ́, mo wà láì. So ẹ máa wò wípé a ní agbára, a ní nǹkan kan, àìlágbára yẹn pẹ̀lú jẹ́ ń bomi fún ẹ, jẹ́ ń bomi fún ọkọ mi. A ní òun ló fà á tó jẹ́ wípé gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe, a ní lè bọ́ káàtó ọ̀gá lọ́hùn, ààrẹ ni tó lè ṣe nǹkan kan sí i. Àwa náà ti gba kámú, ṣùgbọ́n àwọn bá tí ọ̀rọ̀ yẹn lọ́wọ́ àtẹnubáyé yín jẹ́ lórí social media yìí, lórí social media yìí, ẹ wá ikú ẹ, ẹ sun ẹ̀jẹ̀ torí ẹ tí ì rí ìkọ̀kan àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ṣebí dáná náà lẹ mú gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń gbẹ́nu ààrẹ Lájí Abbas yẹn gan kọrin mọ́ yín létí, ó ń kọrin mọ́ yín létí, ó ń dùn yín, ó ń dùn yín gan, ó ń dùn yín gidigidi gan. Ṣó ti yé yín? Ta náà ó lọ ń bọ̀, kò ní kú síbẹ̀. Ṣó ti yé yín? Kò ní kú síbẹ̀ láṣẹ Èdùmàrè. Àìmọye àwọn tó jẹ́ jagunjagun, tó jẹ́ jagunjagun tí wọ́n jẹ́ wípé tí wọ́n bá rí Tani Olohun, kò tó èékánná ẹsẹ̀ wọn. Kí lorúkọ bàbá wa yìí náà? Tó bá ti bẹ̀rẹ̀ mi ní fún ẹ ní mímọ̀. Níbo ló ti rí pin yẹn? Bá ń gbé. O fẹ́ ká burú ẹ̀ lọ mu. Dá padà síbẹ̀ tí mo mú ọwọ́ ẹ̀ lé. Kí ló ti ń po orúkọ ẹ̀? Orúkọ bàbá wa yìí. Ògèdèngbé. Ògèdèngbé Agbógungbòrò. Ìtàn padà fi yé wa wípé òun gan ṣẹ̀wọ̀n. Guess what? Pẹ̀lú bó ṣe ní gbogbo agbára yẹn tó kó dọ́fẹ́ kó sá lọ. Because ó believe wípé tóun bá sá lọ, òun ò tún ní wà free mọ́ láti rìn ní ìlú ìyá ẹ̀ àti bàbá ẹ̀. So kóun kúkú dúró láti prove innocence òun. Ṣó ti yé yín? Ẹ̀wọ̀n kì í ṣe nǹkan burúkú o. Kẹ má rò pé torí pé ẹ tì mọ́lé. Ẹ̀yin lẹni ẹlẹ́yà yín. Wọ́n máa mọ àwọn pedophile wà ń bí o. Àwọn tí yọ pé olórí wọn dó àyà mi. Ọmọ mi ò kú gbọ́ Yorùbá díẹ̀.
What's
Pedophile, ah, don't worry, I'll tell you. Very bad. It's bad. It's very bad. Kò dáa rárá, ó dangerous. Pedophile kò dáa. Ṣé o ti gbọ́? Màá kọ́ ẹ later. Wàá gbọ́ dáadáa, á yé ẹ. So, ṣó ti yé yín? Kò tí ì lè yé yín. Kò kí ń tètè yé ẹrú. Ibi tó ṣe bójú lálálẹ̀ yìí, ibi tọ́rọ̀ yìí ń lọ, gbogbo ayé ló fẹ́ mọ̀. Gbogbo ayé ló fẹ́ mọ̀. Ṣó ti yé yín? Àwọn ọmọ mi ti jí, mo dẹ̀ fẹ́ fi yín lẹ̀ nìyẹn torí mi ò ráyè gbogbo ràkàtì àòṣì tẹ́ ń ṣe yẹn. Làbíbù Lágbàjì tẹ́ ń tún bá ẹgbẹ́ sí ẹ létí lẹ́ẹ̀kan sí. Ìwọ ló ní wípé kó máa bọ̀ nílọrin kẹwàá pa. Ẹ máa wọ kó máa ní ẹ̀yin olórí burúkú. Afọ́kùn gbé mi. Mo ń bọ̀ jáde ọkọ mi. Mo fẹ́ kílè Lágbàjì nìkan.
Sábà wà gbogbo ìfẹ́ wájú ní ẹ̀rọ kóra ń jọ Àti tó lóun bọ̀ wá sí Ìlọrin o, Ọlọ́run bá ṣàánú ìyá rẹ̀, Ọlọ́run jẹ́ kó wá.
Yá máa bọ̀. Yá máa bọ̀.
Mo ti kọ́ ní fọlá nìkan. Wọ́n ní wọ́n lò ló fẹ́ wá bá wà ní Ìlọrin. Wọ́n lò ló fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa ń retí rẹ̀ ẹni èṣù. Àwa ń retí rẹ̀ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti.
yẹ mẹ́rin.
Ó ti yé.
Wọ́n ló fẹ́ wá bá wa nílọrin, àwa ń retí rẹ̀, ẹni èṣù kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ, pẹ̀lú àwọn ọmọ kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ.
Ó ti yé.
Wọn ló fẹ́ wá bá wa nílọrin.
Gbogbo yìí Lágbàjì ò lè sùn.
Fẹ́ wá bá wa nílọrin, àwa ń
Tó bá wà lórí ìyàwó ẹ̀, tó ń bá ìyàwó ẹ̀ lò, tó máa ń wá
dágbére fẹ́ bí.
Tí Lágbàjì bá wà lórí ìyàwó ẹ̀ tó ń bá ìyàwó ẹ̀ sùn lọ́wọ́, Tani Olohun máa ń ní ìlò lọ́pọlọ ẹ̀. Ẹ máa gbọ́, Tani Olohun ló máa ń rìngì lọ́pọlọ ẹ̀, kò ní life nítorí ọ̀rọ̀ Tani Olohun.
Wá. Mo ti kọ́ ní fọlá nìkan. Ìlọrin Ọlọ́run
This is 29th of July.
Ọlọ́run jẹ́ kó wá. Mo ti kọ́ ní fọlá nìkan. Mo ní wọn ló fẹ́ wá bá wà ní Ìlọrin. Wọ́n ló fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa ń retí rẹ ẹni èṣù. Àwa ń retí rẹ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Ó ti yẹ mẹ́sẹ̀jì mo sọ fún ẹ̀yin. Wọ́n ló fẹ́ wá bá wà ní Ìlọrin. Àwa ń retí rẹ ẹni èṣù. Kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Pẹ̀lú àwọn ọmọ kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ. Wọn ló fẹ́ wá bá wà ní Ìlọrin.
Ṣé gbọ́?
Wọ́n ló fẹ́ wá bá wà ní Ìlọrin.
Torí ọkùnrin kan, torí ọyìn kan ṣo.
Àwa ń retí ẹni èṣù kò dágbére fẹ́ bí pẹ̀lú àwọn ọmọ.
Làbíbù ò lè sùn.
Wọ́n bọ̀ wá, o fẹ́ pa championship rẹ jẹ́ nu. Gbogbo àwọn tó rò kó ní kankan, tó rò kó jẹ́ kankan. O fẹ́ kán, o fẹ́ tètè ẹ ọ̀gẹ́.
Ṣé ò ń gbọ́? Ó fẹ́ bà championship ẹ̀ jẹ́ ni. Ó wá ṣọ́ọ̀kì ìgbésí ayé wọn wípé championship Tani Olohun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Yeyeyeyeye o.
Gbogbo ayé, àtẹni tó gbọ́ Yorùbá, àtẹni tí ò gbọ́ Yorùbá, àtàwọn tó jẹ́ Nàìjíríà, àtàwọn tí ò jẹ́ Nàìjíríà, gbogbo wọn pátá ló ń wo ibi tí case yìí fẹ́ tó fẹ́ mórí lé. Ẹ rí ṣe bó fẹ́ bà championship ẹ̀ jẹ́ ni, bọ́tẹ́ tún ti bá gbé sókè sí, ẹ̀yìn sókè sí fún ni.
Ẹ má bọ̀. Ó gbọ́ ọlọ́ni. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil fil.
Èwo tún ni alámọ̀táìlà kẹfà? Alámọ̀tàlà kẹfà lọ́pọ̀ alámọ̀tàlà kẹfà èwo ní alámọ̀? Bí bẹ́ẹ̀ ṣe máa ń mú nǹkan tẹ máa ń fún yín mọ́ nìyẹn. Bẹ́ẹ̀ ṣe mú nǹkan tẹ̀ ń wọ alámọ̀tàlà kẹfà, ṣé bá ṣe ń ké nìyẹn? Alámọ̀tàlà kẹfà làlámọ̀tàlà kẹfà ń jẹ́. Wa náà kéwú.
Alayhim
Ẹgbẹ́ nu lọ, ẹ tún gbọ́ sí o, tó dẹ́ máa ní mo parọ́ mọ́ o.
Jẹ́ kankan.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́ kéwú kéwú.
Yeyeyeyeyeye o. Má bọ̀ wá.
Yeye ṣé ìwọ tó ka lára bí wèrè.
Ẹ má bọ̀. Ó gbọ́rọ̀ Ọlọ́run ni. Alam tara kayfa fa'ala rabbuka bi ashabil
Ṣé ń gbọ́? Ẹ̀yin àfáà, ṣé alámọ̀tálà kéfà ló ń pè é? Ẹ̀yin àfáà. Súrà tó ké yẹn, ṣé àlámọ̀tàlà kéfà ló ń pè é? Àbí àlámtàlà kéfà? Òun ní àlámọ̀tàlà kéfà.
Fil.
Ibi tí ọ̀rọ̀ Tani Olohun jẹ́wọ́ ọpọlọ ẹ̀dẹ́ nìyẹn.
Alam yaj'al kaydahum fi tadlil. وأرسل عليهم طيرا أبابيل ترميهم من إجارة من سجيل وجعلهم كعصف مأكول. طير أبابيل, àwọn ẹyẹ tó pọ̀.
Ah! Ọlọ́run ọba ò ṣe o, èmi náà lọ lé kéwú díẹ̀ o. Rubbish bọ̀ ìyá kéwú o. Ó fẹ́ try láti fi accent àwọn Lárúbáwá sí. Òun ló fi jẹ́ kó gbé gbági o. Alámtàlà kéfà ló di alámọ́tàlà kéfà. Ẹ jẹ́ àtúgbọ́ lẹ́ẹ̀kan sí nítorí mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa tẹ́lẹ̀. Ẹ̀yin àfáà Abdulazeez Muhammed, ṣé wọn náà gbọ́ lẹ́nu Lágbájí? Torí wọ́n wà ń bẹ̀ tó ń bú yàrá ìyá ẹ̀ látàárọ̀. Ṣé àlámọ́tàlà kéfà ni wọ́n ń pè é àbí àlámtàlà kéfà?
Mommy, meat.
Wọ́n bọ̀ wá. Ó tán ti jẹ gbogbo àwọn tó ti rò pé ó ní kankan. Tọ́lù kò jẹ́ kankan. Òfẹ́ kan òfẹ́ tètè jẹ́ ọ̀gẹ́. Yé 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 o. Má bọ̀ wá. Má bọ̀. Ẹ má bọ̀. Ó gbọ́ Ọlọ́run ni. Alamutara kẹsàn fún
Ẹ ti gbọ́ àmọ́ àlà kéfà. Ṣé ń gbọ́ àlámọ̀tàlà kéfà? Ah!
Má bọ̀ wá.
Ẹ máa gbọ́ o, last time rèé.
Gbogbo àwọn tó ti rò pé ó ní kankan. Tọ́lù kò jẹ́ kankan. Òfẹ́ kan òfẹ́ tètè jẹ́ ọ̀gẹ́. Yé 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 o.
Lórí ọ̀rọ̀ Tani Olohun náà.
Má bọ̀ wá. Má bọ̀. Ẹ má bọ̀. Ó gbọ́ Ọlọ́run ni. Alamutara kẹsàn fún àlàrọ̀
Ṣé bá àlámọ̀tàlà kéfà? Ibo ló ti ń pè bẹ́ẹ̀ yẹn? Olórí bu, ṣé eléyìí náà máa dẹ̀kọ́ ọmọ nílé kéwú? Ṣé eléyìí máa kọ́? Tí n bá pe eléyìí nílé kéwú báyìí, tí n bá pe alámọ̀tàlà kéfà, wọ́n á na ìyá, wọ́n á na ìyá láyà wọn, wọ́n á na ojú ẹ̀ àbó. Òun ni àbá ẹnìkan ló bọ́ sórí social media tó kà yìí. Làbíbù Lágbàjì, ṣé ọ̀rọ̀ Tani Olohun ni ò jẹ́ kó mọ alámtàlà kéfà mọ́?
بالفيل ألم يجعل كيدهم في تدليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم من إجارة من سجيل فجعلهم كعصف معقول. طير أبابيل، àwọn ẹyẹ tó pọ̀ kò sí ní ẹ̀.
Àfa Abdulaziz Muhammed, ẹ̀yin ò comment mọ́ ni.
Àwọn ẹyẹ tó pọ̀.
Ó ti sá lọ.
Ní ẹyà ẹ máa ṣẹ́yìn.
Làbíbù ti gbé Ó ti gbé tíra, ó ti gbé jáde.
Má bọ̀ wá. Àwọn ọ̀rọ̀ ní ọ̀fẹ́ sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ because o tiẹ̀ bí kàn máa ń wo ẹbí ẹni tó kàn wá hàn láyé tó dẹ̀ fẹ́ o fẹ́ sáré wọlé kó sáré padà jáde padà tó èmi yìí máa ń ràn kàn pé Ọlọ́run padà fi ẹ́ mọ̀nà.
Ṣé ń gbọ́? Òun ibi ẹni tó fẹ́ sáré jáde tó fẹ́ sáré wọlé padà. Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́? Gbogbo ẹ̀yà àfà tẹ wà bí tẹ máa comment búyà láyà yín. Ṣé bọ́ ṣe ń ké súrà yẹn ló ṣe ké yẹn, àlámtàlà kéfà? Ṣé wọ́n ń ké nìyẹn?
Mommy, I'm cola.
You want meat? Ló síbẹ̀ yẹn o, máa kọ́ rí ẹ̀. Ó yá gbà. Ẹ wá jẹ o. Ṣó ti yé eyín? Eléyìí dẹ̀ ń kọ́ àwọn ọmọlé kéwú. Tó bá jí mi lójú oorun, mo lè ka àlámtàlà kéfà. Tó bá jí mi lójú oorun, kò sí how tense tí mo lè rí, tí mo lè wà ní fúnra wọn. But lórí ọ̀rọ̀ Tani Olohun, orí ọ̀rọ̀ Tani Olohun, òun ní Ìlọrin ló máa di tàwa káàárọ̀ ọmọ káàárọ̀ òjìrè padà. Orí ọ̀rọ̀ Tani Olohun yìí òun ló máa bọ́ lọ́wọ́ yín. Ẹ̀yin ẹrúkẹ́rú abilára lẹ́nu. Àwọn ọmọ mi ti jí. I love you all. Ṣé ká gbọ́ anthem wa ká tó máa lọ? Ẹ yẹ kí n play anthem wa kí n lè fèsì ọbẹ̀ yìí dáadáa. Kí n lè fèsì ọbẹ̀ yìí dáadáa, kí n lè sè é dáadáa. Ẹ̀yin ẹrú ìdá, ẹ wá jẹ ọbẹ̀ ẹ̀gúsí pẹ̀lú kí ló ń pè bitter leaf yẹn náà? Ọbẹ̀ ẹ̀gúsí, ṣé bitter leaf.
Wá sápá mọ́ mi lórí ní báyìí. Pẹ̀lú ewúro. Ó dùn gan-an, mo mọ̀ bẹ́ẹ̀ sè gan-an. Má gbójú wá síbi ìjọ. Ṣé wàá jẹ? Ṣé wàá gbà? Gbà kó lọ jẹ́. Tó ń jẹ bá ti jiná wàá jẹun. O ò ní sọ fún mi pé kò jẹun.
Ẹ jẹ́ agbérí ìwòyà.
Ẹ má bínú. Torí mi kọ́ìntì mọ́, òun ló jẹ́ kí
Ẹ jẹ́ agbérí ìwòyà.
mi ò mọ jó dáadáa. Ọ̀sìn tí mo mọ̀ ọdún máa máa rá.
Ní eré ìwòyà. Ìtumọ̀
Eré ìwòyà. Ó yá máa jó.
Orin ẹgbẹ́ mi.
Èrìwòyà. Àyàgbó àyàtọ̀ èrìwòyà.
Òyìnbó ní listen clearly. Ẹ jẹ́ fara balẹ̀.
Ọkùnrin
Eré ìwòyà.
Orin ifá tuntun orin ayọ̀.
Obìnrin eré ìwòyà.
Ó yá máa jó. Ó yá jó.
Ọmọdé eré ìwòyà. Àgbààgbà eré ìwòyà.
Kí ló fẹ́? Ó yá wá pàbúrò ẹ̀ mi.
Ẹni bá gbérí ìwòyà. Ìyẹn lárí jẹ́rìí mú. Kárí bá ti ṣe. Àwa náà gbégbá. Gbogbo ẹni gbérí ìwòyà. Ọmọ ẹ̀ ò ní ọkù. Aya ẹ̀ ò ní yàn kú. Ọkọ ẹ̀ ò ní yàn kú.
Ẹ̀jẹ̀ akéwì ìwòyà. Èrìwòyà. Àyàgbó àyàtọ̀ èrìwòyà. Ébà. Ijó ọmọ yàtọ̀ sí ijó ẹrú. Ẹ̀rí mo yẹra mú yẹn ni. Ijó ìfọ̀kànbalẹ̀ ni. Kò máa sẹ́ni méjì. Ébà. Àpamọ́. Tẹ́ bá rí ijó bébì mi, ẹ̀yin bá mọ̀ pé àti kékeré ló ti ṣàwo. Kò máa lẹ́yìn méjì ló ń jẹ ọ̀fẹ́ òkú. Má gbójú ẹ wá síbí o.
Ṣẹ́gun Aṣọ rẹ̀ níṣẹ́ borí egungun àtàlà níṣẹ́ borí òrùlé.
Àwọn tí tó wà ní. Adíá fún ìrànjẹ́
Tí ó lálàlà tí ó fẹ́ gbà dírí.
Ìrànjẹ́ òjijì.
Owó táwọn wá ìlújú ló wà. Ìrànjẹ́ òde òyì kí ẹlùjù. Ire gbogbo táwọn wá ìlújú ló wà. Ìrànjẹ́ òde òyì kí ẹlùjù.
Ébà. Àfọmọ́ yá lè wà o. Àfọmọ́ yá lè wà o. Àfọmọ́ yá lè wà kò máa sẹ́yìn méjì lọ́nà
Orí bá ti kúrò ní ẹyẹ o, ẹ̀yin àgbọ̀ mi ẹ̀yin èèyàn o.
Mo bọ̀.
Orí bá ti kúrò ní ẹyẹ,
Ẹ̀yin àgbọ̀
mi ẹ̀yin èèyàn o.
Tó bá jẹ́ ká ṣe eré
Ìfà ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́.
Ébà.
Tó bá jẹ́ ká ṣe eré ìfà ọ̀gá mi bá nìyí ọ̀ṣẹ́ àwòkọ́. Orin ìfà tó gbé jù tí kì í ṣe fòrìn
Èé gbàgbà. Tẹ bá rí ijó àwọn ọmọ mi, ẹlòmíì inú yín ò lè jó tó yẹn.
Orin ìfà tó gbé jù owó tí kì í ṣe fòrìn máa rí máa o.
Kì í gbẹ̀gbẹ̀. Pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́, ó yá dìde.
Ènìyàn ò bá ronú jìn.
Èé bẹ́ẹ̀nìyàn bá ronú
Jìn.
Nà wọ́n bá ṣe nà wọ́n bí ẹranko nílé kéwú. Ẹ̀yin lè bá kàn bẹ́ẹ̀. Ẹ̀yin ẹrú kẹrú abilara lẹ́nu. Ẹ̀yin tèmi, I love you so much. Ẹ ṣe tẹ dúró tì mí títí tí mo fi ṣe tán. Ẹ ní nìkan ṣayé yín ṣe ìdùn. I love you so much, so so very much.